Ni Sanwó-Olú sọ pé Mohbad ló bá kú ni nígbà tó ti wà confidence pẹ̀lú nǹkan tó ní lọ́wọ́.
Let The governor of Lagos State step into this matter and allow everybody in that custody to come out and speak. Let them speak for themselves. What really happened? They have the right to say, to speak, to say their own story. You can't just lock them up for two, they've been there for like 2 months now. What do you locking them in the dungeon for? Why? Especially Spending is not doing nothing. If you lock Primeboy because there's somebody lied that they fought with whatever, but Wunmi had a fight with her husband. Physical fight.
Tag Governor Sanwó-Olu, Nigeria Police Force.
Because of the fight with her husband that made them to call the nurse. Adura said she did not witness any fight. Why did Wunmi call Darosha? Darosha was in the car with them. He saw everything that happened. The same Darosha, the uncle to Mohbad, broke Mohbad's neck. He went to go and buy short coffee that is not the size of a Mohbad, and he bent his neck, break his neck. Why is Darosha not arrested? Why is he not in custody?
Ṣókùn tún máa ń jẹ̀yà ni.
And you guys are claiming that you are fighting. What justice are you guys fighting for? You that are supporting Wunmi? Let these people come and speak their mind.
Exactly.
I am
Let them not only speak their mind, say their own side of the whole story.
Of the story.
We want to hear from them. It's their right, the right to be heard.
You don't lock them up. Do you know?
Nobody is hearing from them.
Let me bust your bubble again. Do you know the reason why they postponed the coroner that last week?
No.
It was because of the story that you guys gave out. That's why they postponed for them to re-strategize.
Ìbá tí má wàá sọ story ọ̀rọ̀ táwọn ọmọ yẹn sọ fún mi, mo ti regret.
The story that came out messed up everything. Because we are coming, that's why I said we shouldn't come and spill anything. Because they come into the, they are on your platform. I can see some of them on your platform here to come and listen to this and go and back and go and
Mi ò sọ kankan mọ́. That's why I'm not talking again. Because they said what I said because of what those boys told, their truth. Bó ṣe lọ, bó ṣe pa gbogbo case àwọn ọmọ yẹn jẹ́ nìyẹn.
For Mohbad, you will stand for
That's why I'm not talking àbí àdáìtàn.
And Spending and the nurse in that
Wọ́n máa jọ àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ.
Over 2 months now. Why are they, why are they there?
Àwọn ọmọ ọlọ́mọ.
For no reason.
Governor Sanwó-Olu, Spending in the case of Mohbad.
They have the right.
What's his name? What's his name again? Bossman, Jamiu, Kiniko Abdulaziz, Abdul Kiniko, Abdul Hafiz, Jemila Abdulaziz is in detention. Panti. He was remanded in custody alongside two other people that are suspect. What's his name? Sam Larry and Naira Marley. I know you know them, sir. These two boys, because they come from
Your husband. You are free to sue me, oh, and I'll bring out the fact and proof. Okay? You know what happened to Mohbad in that house. You know what happened before that made you to call the nurse to come to the bathroom. You know that Mohbad did not just injured in that hand that you told us. You know what you did, right? You know what you did. I thought you are the one that buy him, oh. Okay? Because the nurse came and you met Mohbad was still living, he was still alive at that time when the nurse came to the house. But whatever you did to him contributed to you his fight. And you know what you did. You know what you did.
Ọ̀gá o.
And I know that the celebrity that is making mouth talking everywhere, no, you already told that and she's defending you because you know what is between both of you. I have everything though. And I'm telling you the truth. After the corona, we are going
Ẹ̀rù ọmọ Ádámù, ẹ̀rù yóò bà mí o, mi ò bẹ̀rù yín o. Mo rìn dín mọ́lẹ̀ fún yín pé ha.
Some of the people saying that Baba
Oh God, anyone you bring along my way and along my children's way, please. There are some people I'm seeing on the social media. May you not bring them along my children's way. I beg you, oh God.
Olùsọ́fọ̀jọ nìyẹn, ẹ fi yẹn lẹ̀.
2 million raised for the late Mohbad's son, Liam. It is heartwarming to see.
Tó yà mí lẹ́nu jù ni pé, and they will still keep blaming the man pé bàbá ṣe bla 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 bàbá that.
Ẹ̀yin tèmi.
But nínú ọ̀rọ̀ bossman yìí, ó sọ sí pé even though ọjọ́ tí Mohbad kú, bàbá rẹ̀ jẹ́, ó tilẹ̀kùn yàrá yẹn pa. Ọlọ́pàá rí, that means ọlọ́pàá rí yàrá tó tì pa tó sọ pé he bled profusely. Ọ̀rọ̀ bàbá, ọlọ́pàá àti Fọláṣadé ó máa bára mu. And you guys are still here as if Baba Mohbad is bigger than the government. Bàbá tó sọ that you guys will still say that ṣó report màá tó gbọ́ ọmọ lọ police station? Ṣó report pé ọmọ ẹ̀ kú ni? Ṣó report pé wọ́n pa ọmọ ẹ̀ ni? But ẹ gbọ́ lẹ́nu bàbá nígbà tí ọlọ́dọ̀ ẹ̀ńbẹ̀lẹ̀mbẹ̀ pé he said that he even reported to the police that òun rẹ́jẹ̀, and he even said that òun expect bóun ṣe gbókùú wa. Bàbá tó mọ lẹ́ńtẹ́ ń pè kápẹ́ńtà nìyẹn o. Ikú òun tún expect wípé ah, ó yẹ kó ọlọ́pàá arrest gbogbo wa ń bẹ̀rẹ̀ tá a gbókùú wa. Wọ́n tún ṣe
Heart is slapping me. Wọ́n wá ní orúkọ wa lọ rẹpẹtẹ.
ó ṣe mí sọ̀rọ̀.
Wọ́n láwọn fẹ́ kí n jẹ́ play video yẹn fún yín. Wọ́n wá ní pé
On him. She said she was asking, why are you people pouring water? You know, at one point, it's like we heard something about water. I don't know where. I just know at one point for one fight. I said there was not a fight. You, the question I
Obvious pé somebody is buying people out from justice for Mohbad, not be saying the truth.
what the wound you saw,
Look at the beginning, nígbà táwọn yèyé kú ní tọ́rọ̀ yẹn ń ká wọn lára ṣe gbọ́ real truth.
did you ask question about what happened? She said yes, that when she got there, she said, what caused this one? They said he had a fight at the concert. They went a day before. They said they had a fight at the concert.
onírọ́,
Maybe they went a day or 2 days.
onírọ́.
You understand? That was what she got. But when she got there, a fight at the concert.
Ẹ̀yin tèmi, can you hear this place? When nurse saw that Mohbad's hand has bruises, shey you understand? It has some sore bruises. So the nurse now asked, what happened? What happened to his hand? This woman now lied that Mohbad had fight with somebody in the show. That he had fight. Meanwhile, Mohbad did not have fight. It was Wunmi and Mohbad that were fighting on that Ebute Bridge, and they fought at home too. But Wunmi lied to the nurse that he had fight with somebody in the show. Wunmi.
They went a day before. They said they had a fight at the concert. Maybe they went a day or 2 days. You understand? That was what they told her. But she wasn't even interested to know
Guys, it is the nurse that is talking, oh. It is the nurse that is making her own confession now, the nurse.
if it's the musician be a bouncer or something, that they had a fight. They had a fight at the party or something they went. So she's aware that this were wounds came from a fight he had at the party. You know, he went. So now, that was what the only thing she asked and nothing more. And she didn't even know he's a celebrity. She didn't know this is a bouncer or anything. That she was set up and she knows that she has been set up. I said, okay, thank you. After hearing everything, in fact, there are so many things I would like them to help me ask. Wunmi, all these people, I don't know who they are pointing at. I am scared. Now, the question I want to ask, there are many things they said Mohbad said in the car. Wunmi, I think it is time you go with your lawyer. It's an advice, so you can choose now to tell your sister to come and abuse me again.
It's an advice. If it is true, all those things Mohbad said those things and they are living witnesses, because ó pọ̀, I don't want to say it online. But ó pọ̀, ó dẹ̀ bad.
Ah.
Ó ti pọ̀ jù fẹ́mi mi.
Jesus.
Èmi gan bẹ̀rù. Ṣé mo lè fẹnu sọ? I think it is time to go with your lawyer, since you have one, and go and tell them what led to the fight between you and Mohbad. It is deep.
Deep secret.
Go and tell them what led to the fight between you and Mohbad. Why did Mohbad say? Because when your daddy said it, I mean your father-in-law said it, I was like, hear If not that Spending said it, Ọlọ́run mi ní
2023 o, 2023. Yes, I can show you the date. December.
Now,
Wà ní live yẹn now. I was on that live.
You know, said it that it was sure that the only that that man that is part of used to him inside the Third Mainland Bridge, I was say, ah, ah, where this man dey hear this useless thing? He's allowing people to feed him with lies and thing. He actually heard it. Maybe people they have told, wọ́n ti sọ fúnra wọn.
Yeah.
You understand? Wọ́n ti sọ fúnra wọn. Mohbad's word, all what he said in that car is too much. It's actually even affecting those boys psychologically.
Psychologically.
Àwọn boys yẹn, wọ́n affect ọkàn mental state wọn. Especially because he died. So, I will ask you to go. All those things they've heard, tell them the reason that you and Mohbad fought in the car and continue the argument at home. Tell them the reason why he wanted to throw you and Liam. There are some things, so you people are won't open it. Tí n bá ṣe, no, ẹ̀yin gan ò ní lè sùn.
Ah. Ọ̀gá o.
Ìtẹ́ ẹ̀ ń gbọ́ gan, ó kéré sí nǹkan tí mo gbọ́. Etí mi ti scatter. Ọkàn mi gan bàjẹ́. Wàhálà ìṣèbí tẹ́lẹ̀ before I will come out and be abusing Mama Mohbad, abusing Adura, abusing Darusha, and èmi gan weak. Mi ò mà lè búyàn mọ́. In fact, mo tired, mo kàn ń mumi ni, mo kàn ń mumi ni, mo kàn ń mumi ni. My state of mind is shattered. Wunmi, please also let them know why did that your husband threatened to throw Liam and yourself out of the car on
My people, is it easy? Can she go and tell the police? Can she tell anyone? Can she go and tell the police why Mohbad threatened that he wanted to throw her and Liam inside the sea? Can she go and tell? Can she go and confess? This girl cannot confess. She cannot. Wunmi can never confess. She won't confess. Shebi you can all see the way she was taking us to where we don't know. And she has all these secrets and she was keeping quiet. Do you think her keeping quiet was as a result of they are bullying her, bullying her? No! This girl was keeping quiet. Up to today, she's keeping quiet. Keeping quiet because of what she has done. Because of what she did to Mohbad. Was it the pouring of water, pouring water, water, water on this guy, for this guy to peme immediately? She wants Mohbad to RIP instanta. That was why she removed the clothes from Mohbad and was pouring water, drums of water, water.
Guy Mohbad. I said, okay. He said, okay.
They brought that man, Spending, a young man. Spending, where were you the day this incident happened? He said he was in the car, the back seat. He was the one that carried Liam. I said, so everything was right in your front. He said, yes. I said, can you narrate your own story? I asked a question, was there a fight between Mohbad and Primeboy? He said, no. Nothing like that. That Primeboy was walked out of the car. They joined Mohbad to tell him, go, go. At least they were calming Mohbad down. I said, what happened that caused the fight? And he said, because Mohbad wasn't getting support from Primeboy when he was having issue with his wife. So Mohbad was cross with Primeboy, as in, you be my person, and they talk all these things. And you are, so he, by Spending, just kept quiet because that's the only way he could handle Mohbad. If not, if he too says anything fine, they will tell him, he will tell him to get out of the car. Because they said when Mohbad is angry, it's like a wild, wild lion. He said his anger is not from here. I said, tell me what happened. He said, after Primeboy was told to leave, they were now going. Mind you, the question we are asking now, I'm not the only one. So that you don't think only you they hear everything. He said he heard it clearly. You know, I will just say one part. He said, all, apart from some things I won't say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, are you sure? He said he didn't understand, but it was about visa.
Person ti bọ́lẹ̀.
And that after Prime Boy left the
Did you hear the part? The only situation here is that we don't know, maybe Yeye Kudi is lying or saying the truth. We don't know. But me, I believe the Canada issue, Mohbad will want to take his wife and his son to that Canada issue. But we don't know, maybe Yeye Kudi is saying the truth. Or àyàfi tó bá jẹ́ pé Yeye Kudi ń parọ́ ló kù. But tí Yeye Kudi ò bá parọ́ pé Spending sọ bẹ́ẹ̀ fún un, that means it's truth.
They told him to go. Mohbad came back to the car and he and Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke before Mohbad came back into the car after they walked this person away, he said Mohbad was wearing a ring, a big ring, that Mohbad used his feet to crack the window. That by then Mohbad was no more. He has gone. They walked him away. He was saying, fuck. He said,
Sorry, see, let's go and connect my stuff. Disconnect.
put his hand, this hand, he used it to hit the driver, the side he was sitting, the back. You know the small window SUV, What he was saying, he said then to us, everything Mohbad was saying. That it was the security and everybody that begged him. And when he entered, the driver was shouting that, ah, why? That the driver was saying, "Ṣé fẹ́ kó bá mi ni?"
Sherry, let's be frank with ourselves. Spending, according to Yekudi, Yekudi said Spending ló sọ fún òun. Primeboy náà dẹ̀ mọ̀ ń pa ẹ̀, kò sọ́jọ́ wà ní mọ́tò ni. Ẹ má gbàgbé Primeboy sọ wípé òun àti Mohbad ń discuss nǹkan kan nínú mọ́tò tóun ò ní sọ pé family issue tiwọn nìyẹn. Only if tí Yekudi bá ń parọ́, tí Spending ò bá sọ bẹ́ẹ̀ fún lókun. But tí Spending bá sọ bẹ́ẹ̀ fún, kí Spending má tún wá sọ bẹ́ẹ̀ fún gan. Tóòtọ́ ni Mohbad fẹ́ lọ Canada nígbà yẹn. Ó dẹ̀ máa fẹ́ mú ìyàwó àtọmọ ẹ̀ lọ sí tọ̀ yẹn, ó possible. Tí ò bá fẹ́ mú lọ gan, Wùmí máa lóun fẹ́ tẹ̀lé lọ tipátipá. Because everybody ló máa fẹ́ lọ Canada. Possibility dẹ̀ wà, kò sí bó ṣe máa lọ Canada tó máa fẹ́ gbé Liam dání tán ní kó lọ ṣe DNA. So
That even when they tried to stop them, but he was holding Liam. The driver was the one talking, and Wunmi and Mohbad were fighting. He said fighting. They were fighting in the car. He said that as they were fighting, they got to Ebute Bridge. Mohbad then said he wants to throw Wunmi and Liam out of the car.
Mm-hmm.
Ah, that was when my brain clicked and said, ah, maybe that is what they told Baba Mohbad.
Hey,
You know, we were abusing Baba Mohbad at one point that where did he hear that they wanted to throw Wunmi and Liam out of the car?
exactly. Mm-hmm. Mm-hmm.
Where did he hear it? Because I've been thinking, was it during olden days? He said it was when at Ebute, when they got to Ebute Bridge, Ebute Metta Bridge, that Mohbad and Wunmi were fighting.
Mm.
Who is this? Sorry. I'm sorry, please. Whatever happened, he doesn't know. I said, did you see Mohbad the next day? He said he went out. He was only called whilst he was out that Mohbad needs a nurse to come and treat him, or he was not feeling well, and that he has refused to go to the hospital. Okay, what do you want to do? He said they asked him if he has a nurse, and he uses Nurse Feishara.
Mm.
The nurse he normally will use, Mohbad uses. He asked them, have you people called? They said they've called, but that he doesn't know if they called anybody. But that they said Mohbad refused to go to the hospital.
Mm.
He then gave them Nurse Feishara's phone number. On giving them Nurse Feishara's phone number, in fact, he didn't even know there was follow-up or anything. It was Bismi that took the number from where is the DJ. I said, Bismi has already witnessed now in the court of, in the inquest. He said, yes, the DJ. Remember, Bismi was the one that they told us was cleaning wound. Lifestyle told us was cleaning wounds in the morning.
Mm-hmm.
If you remember, on Sunday morning, when Lifestyle said on his way out, he saw Bismi cleaning wound and he saw blood. You understand? So, I remember, Bismi. I said, okay. They brought that man, Spending, a young man. Spending, where were you Your front? He said, yes. I said, can you narrate your own story? I asked a question, was there a fight between Mohbad and Primeboy? He said, no. Nothing like that. That Primeboy was walked out of the car. They went Mohbad to tell him, go, go, at least they were calming Mohbad down. I said, what happened that caused the fight? And he said, because Mohbad wasn't getting support from Primeboy when he was having issue with his wife. So Mohbad was cross with Primeboy, as in, you be my person, and they talk all these things. And you are, so he, Prime Spending, just kept quiet because that's the only way he could handle Mohbad. If not, if he too says anything fine, they will tell him, he will tell him to get out of the car. Because they said when Mohbad is angry, it's like a wild, wild lion. He said his anger is not from here. I said, tell me what happened. He said, after Primeboy was told to leave, they were now going. Mind you, the question we are asking now, I'm not the only one. So that you don't think only you they hear everything. He said he heard it clearly. You know, I will just say one part. He said, all apart from some things I won't say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, are you sure? He said he didn't understand, but it was about visa. And that after Primeboy left, they told him to go. Mohbad came back to the car and he and Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke before Mohbad came back into the car after they walked this person away, he said Mohbad was wearing a ring, a big ring, that Mohbad used his feet to crack the window. That by then Mohbad, Primeboy was no more. He has gone. They walked him away. He was saying fuck. He said he was mentioning fuck to Wunmi. Then he put his hand, this hand, he used it to hit the drive, the side he was sitting, the back. You know the small window, SUV, not the main two window. You know that small window at the back. He said that man's car, they should call the driver. The car cracked. He used his feet and he bam. And now all what he was saying, he said then to us, everything Mohbad was saying, that he was the security
On 24/7 television. He said, Spending said they give them visa, including Liam and Wunmi, to go for the Canada tour. That is what she said.
And everybody that begged him. And when he entered, the driver was shouting that, why? You know, that by then Mohbad, Primeboy was no more. He has gone. They walked him away. He was. They gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, are you sure? He said he didn't understand.
Ṣé ti gbọ́ abẹ́ tí gbọ́?
Please, if you hear that part in the comment section, say yes. Only if Yeye Kudi is lying. But if she's not lying, it's connected.
All apart from some things I won't say. He said, I won't say all. Torí kò dáa. He said they gave Mohbad visa. He said the visa they gave him includes Liam. I said, "Are you sure?" He said he didn't understand, but it was about visa. And that after Primeboy left they told him to go. Mohbad came back to the car and he and Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke before Mohbad came back into the car after they walked this person away. He said Mohbad was wearing a ring, a big ring, that Mohbad used his feet to crack the window. That by then Mohbad, Primeboy was no more. He has gone. They walked him away. He was saying fuck. He said he was mentioning fuck to Wunmi. Then he put his hand, this hand, he used it to hit the drive, the side he was sitting, the back. You know the small window, SUV, not the main two window. You know that small window at the back. He said that man's car, they should call the driver. The car cracked. He used his feet and did bam. And that all what he was saying, he said them to us. Everything Mohbad was saying. That it was the security and everybody that begged him. And when he entered, the driver was shouting that, why? That the driver was saying, "Ṣé fẹ́ kó bá mi ni?" That even when they tried to stop them, but he was holding Liam. The driver was the one talking, and Wunmi and Mohbad were fighting. He said fighting. They were fighting in the car. He said that as they were fighting, they got to Ebute Bridge. Mohbad then said he wants to throw Wunmi and Liam out of the car. Ah, that was when my brain clicked and said, ah, maybe that is what they told Baba Mohbad.
Hey,
You know, we were abusing Baba Mohbad at one point that where did he hear that they wanted to throw Wunmi and Liam out of the car?
exactly. Mm-hmm. Mm-hmm.
Where did he hear it? Because I've been thinking, was it during olden days? He said it was when at Ebute, when they got to Ebute Bridge, Ebute Metta Bridge. Mohbad and Wunmi were fighting. Who is this? Sorry. I'm sorry, please. Whatever happened, he doesn't know. I said, "Did you see Mohbad the next day?" He said he went out. He was only called whilst he was out that Mohbad needs a nurse to come and treat him, or he wasn't feeling well, and that he has refused to go to the hospital. Okay, what do you want to do? He said they asked him if he has a nurse, and he uses Nurse Feishara.
Mm.
The nurse he normally will use, Mohbad uses. He asked them, "Have you people called?" They said they've called, but that he doesn't know if they called anybody. But that they said Mohbad refused to go to the hospital.
Mm.
He then gave them Nurse Feishara's phone number.
Giving them Nurse Feyisara's phone number. In fact, he didn't even know there was follow-up or anything. It was Bismi that took the number from where is the DJ. I said, Bismi has already witnessed now in the court of in the inquest. He said, yes, the DJ. Remember, Bismi was the one that they told us was cleaning wound. Lifestyle told us was cleaning wounds in the morning. If you remember, on Sunday morning, when Lifestyle said on his way out, he saw Bismi cleaning wounds and he saw blood. You understand? So I remember, Bismi. I said, okay. They brought that man, Spending, a young man. Spending.
Part two, part two.
He was talking, so he said he should go and call, what's his name? Adura. Adura was not in the car with them. Adura was in the car behind them. He then went to go and call Adura. On going to call Adura, Adura snubbed what's his name?
Prime Boy. Prime Boy.
Prime Boy. Like, oh, you know, Adura was rude to Òun. That's what he said. And Adura, oh, rude, don't stop. Òun bẹ́ẹ̀ pé, why are you calling me or not? Like, you know, you people leave me or something like that. As in, what's my business? Tí wọ́n bá ń jà kọ́, as in, your brother said come. We was there. You are, yes, we are just acting, you understand? Bullshitting him. But maybe Adura too was high, you know. So he went back, was telling Mohbad that I don't like how Adura does so, but I was explaining to Mohbad. Adura suddenly turned up. But Mohbad being still not wanting to even out because he wasn't taking side with Mohbad for being high and acting irrational. Maybe expected that he will now talk to Adura, Adura can handle things. But because he was already reporting Adura to Mohbad, Mohbad now said Adura should go. Malo, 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 go, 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 go. He then continued his fight with his anger with the wife. Then was when he started hearing no, that I will withhold it. Because ọ̀rọ̀ pọ̀. He said, he told me, he said some things, not only me. I'm not the only one that heard it. So it's not like it's only me. But I just want to say I was on the phone. So then he then told Mohbad, my guy, I want people, like the driver is a stranger. All these people, no, my guy, no, no, no. I mean, nigga, you understand? That upset. Meanwhile, Liam was in the car, on Spending slap at the back.
Yes.
Mohbad then came down from the car. Because of what he was saying, he expected Prime Boy to reason am, but was surprised to see Prime Boy still watering it down and playing it down. Like, uh-uh, don't talk. You understand? You are right, man. What because you know, people are here. He said as he came down, security was there. They should call the security.
Based on the continuation. Based On the continuation of this video, I want to believe at this point that Yeye Kudi is lying. Me, I believe Yeye Kudi is lying. She just decided to cook this story up. And the reason why I believe she's lying is that she's on a call with them and she did not record this kind of I mean, she knows how big Promise case is and she did not record them. No, now. Only if Yeye Kudi said, but according to Yeye Kudi, they said they have the record. They are just not going to bring it. And that is obstruction of justice. But to be sincere, she's not the only one in that conversation. Bossman claims she is there too. Do you think Bossman that record Yomi Fabiyi and has some record? Do you think they will not record it? And why is it so hard for them to? Since 2023, if truly they record it, it's either way they would have played it or they would have given it to the police. Me, with this continuation, part 2, I believe she's lying. Nothing like that was said to be spending. Let's just accept that. Me, I believe she's lying. Because the boss man that I know, she would have bring the record out. I said he would have bring the record out. And the Yeye Kudi that understands fracas on Facebook, she would have used another phone to record him. This kind of conversation cannot be held without recording them. And if they cannot provide the record, means she's lying. No, no, she's lying. Even before she went to Lagos, lóhùn ẹ̀ ti change. You know, after this conversation, they had a money problem about releasing Spending before she went to Lagos. There is a money saga before she went to Lagos. Between Westo and another person. So that money saga caused a lot of deviation between them. Àtìgbà yẹn ni Bossman ti ń drag Westo. Me, I believe she's lying about this conversation. Make it make sense. Yeye Kudi understand fracas. She's a blogger in Facebook. Yeye Kudi will record that conversation only if they don't want to provide it. And that is obstruction of justice. And they are supposed to take it and hold them responsible about this conversation. But you know, justice for Mohbad has fucked up. If not, this kind of conversation that she's on a call, another person is on a call too. You want to tell me that Yeye Kudi did not have another phone? You want to tell me that she can't record? No, she understands fracas. She understands blogging from Facebook. Me, I'll take all this story as a lie. She lied. Spending never say all this thing to her. Spending dare her, dare Bossman to play it. Why are they not playing it? Why? That shows they are lying. This is 2026. Let me show you the date of this show.
Driver that drove the SUV was in his car. Spending was there. Wunmi was there. He then turned. He came to meet him and opened the door of the car and told him he should get the F out of the car. Pé kò ní bá àwọn kúrò níbí báyìí. He thought it was a joke. He said he was out there, oh, you know, because they have done the same. He said he thought it was a joke. You understand? Pé, ah, it kò lè tó yìí. But when the police, I mean security saw that if he doesn't agree, I mean succumb or come down from that car, anything can happen. They He was even talking, Plead with Mohbad, but he was High and high.
Wicked lady. Wicked lady. Ẹ pause.
What? High and
Ẹ mọ̀dí tèmi ò fi ní níwọ̀n parọ́ ni wípé nǹkan tó lè pa ìyá Mohbad lẹ́nu mọ́ tí ò fi sọ̀rọ̀, tó lè pa Àdúrà lẹ́nu mọ́ tí ò lè sọ̀rọ̀, tó lè pa gbogbo àwọn tó wà ní ilé ńgbà tí incident tí wọn lè sọ̀rọ̀ dọ̀la.
Kò yẹ kó pa public lẹ́nu mọ́. Kò yẹ kó pa Yèyé Kúdí lẹ́nu mọ́.
Ìyẹn ni ò ní pa Yèyé Kúdí lẹ́nu wọn. Ṣé Yèyé Kúdí gan tí ò ṣe family wọn? Your opinion anyway, and my own opinion. So I want to believe my own opinion anyway. They all knew what happened. Wọ́n mọ̀, wọ́n ní record. But there is something behind this thing jẹ́ pé everybody ń bẹ̀rù láti lè sọ jáde. Nǹkan tó mú gọ́ọ̀mẹ̀ntì ò fi jẹ́ kárí justice up to this moment, ọdún kẹta tí gbogbo nǹkan dẹ̀ ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tọ́lọ́pàá ń dọwọ́ bò. Ṣé Yèyé Kúdí wá ní èèyàn tí á wá sọ pé òun fẹ́ sọ̀rọ̀? Ṣé when you think about so many things that is blocking this justice, you know that there is fear. There is some people behind this thing that is shutting people up. Bí bàbá yìí àmọ́ bá dìgbà ká máa bí amọ́, a ní kì í ṣàbíamọ́ látijọ́ yìí. Ẹ̀gbọ́n tó jẹ́ Blessing nǹkan tó sọ̀rọ̀ fún bàbá, òun náà yí ẹnu padà látijọ́ ìkùsọ̀ kankan mọ́. Gbogbo wọn dẹ́yẹ sí bàbá yẹn. Can you think about it? And I'm telling you, bàbá gan kì í ṣe pé wọn mọ gbogbo kìíní, but bàbá cannot come out directly. Ah, ẹ jọ, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. So easy. These people have record, they record it, they have everything. But the fear of the government in power and what is happening, nǹkan tó fi mú Bukky Jesse tí ò lè dé Nàìjíríà látijọ́ ìpinnu gbogbo kí náà pè ẹ gbàgbé o. Èmi mọ̀ pé Yèyé Kúdí, èmi ò personally, ó mọ tó ń sọ, ó mọ tó gbọ́, ó ní record, but that power pass power. Gbogbo wọn mọ́numọ́ni, wọn ò bí ẹnì kankan dà. Ẹni tó bá tú gbogbo àṣírí yẹn, ẹ gbàgbé. That's my own personal opinion anyway. Please, ẹ ṣé, thank you.
You have a point. You have your own opinion, Sha. God bless you. My own is that we should have not been playing on this thing, but based on the way Bossman come out today, ó tún ní kán sùn òun. Tọ́lá fẹ́ welcome. 2023 náà ó ní kán sùn.
Wèrè máa ní bossman, ó mà kàn jánu káàkiri ni.
Lẹ́yìn náà ó ní kán sue òun.
Ṣé mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kán sùn òun? Ṣé bó ti sọ́nà tẹ́lẹ̀ pé àwọn fẹ́ kó parí inquest ni, àwọn á wá gbé gbogbo nǹkan tó wà lọ́wọ́ àwọn jáde, àwọn máa bá wọn fà, àwọn máa bá wọn wọ́. Up till today, ìyá màmá ń ṣe bí wèrè káàkiri màá ní tiẹ̀ tó máa ń fẹ́ ṣọ́ ara ẹ̀. Wọn bí dá, wọn bí dá. I dare him to bring anything out. Wọn bí dá. Ẹ ṣé jàre, thank you.
Cause as at today, ó sì tẹnu pé òun lé everything lọ́wọ́, kí wọ́n sue òun, bóyá òun ò ní gbé jáde òun ò. In fact.
Mi kò dá. They gave. He said the visa they gave him includes Liam. I said, "Are you sure?" He said he didn't understand, but it was about visa. And that after time left they told him to go. That came back to the car. And Wunmi started fighting. He said the driver knows about it. He said the car that broke back into the car after they walked.
Tó rán yín létí nǹkan kan, wicked lady.
Okay.
Nǹkan tó mú inquest tí judge magistrate fi yínú padà tó ní bàbá ló jẹ̀bi, bàbá ló lè tó tètè lọ sí ọmọ tí ò lè sọ pé Wùnmí jẹ̀bi rárá rárá.
Nǹkan tó mú Wùmí tó fi jẹ́ pé wọ́n fún ní jeep pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń ṣọ́ káàkiri. Nǹkan tó mú gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad tẹnu wọn fi ọwọ́ débi tó tiẹ̀ lé léyìn tó wà ní Bella tó ti sọ pé táwọn bá dé àwọn máa fà á ni, àwọn máa ṣe gbá ni, tó dé tó náà yí ẹnu padà. Nǹkan tí irú Ìyábọ̀ Òjó yẹn tó fi lè dàyà dé ṣe mọ̀ pé Ìyábọ̀ Òjó náà sọ̀rọ̀ nígbà tí incident ẹ̀ ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ tó sọ wípé rárá, máa mi ìfẹ́ Larry, ò lè sọ pé òun Ẹlẹ́gùṣí rí o, ò lè sọ pé òun Ẹlẹ́gùṣì rí, ò lè sọ pé kinní kan ọmọ yẹn tó kú igbá wo tó kọ́kọ́ fọ́bù jọ tó dé bonnet lálákọ̀ọ́kọ́, àfi bá a ṣe tún rí tó tún yí ẹnu padà tó di pé kò lè sọ̀rọ̀ mọ́. So many things ẹ bá rò ó, wọ́n mọ̀ pé kinní yẹn ó lọ́wọ́ bàbá yẹn nú bàbá bá yẹn bọ̀tọ́ náà á mú lágbára Ọlọ́run, Ọlọ́run á mú gbogbo wa, Ọlọ́run á dẹ̀ jẹ́ wa rẹ̀. Ẹ ṣé, thank you.
Mi ò ọkọ̀ mọ́ àpàṣọ ó dẹ̀ ní bàtẹ́rì.
That time. He was talking, so he said he should go. He came to meet him. I'm up down. Like, uh-uh. You don't talk. You understand? You are right, man. You know, because you know, people are here. He said as he came down, security, he was shouting. So security was there. They should call the security. Driver that drove the SUV was in his car. Spending was there. Wunmi was there. He then turned. He came to meet him and opened the door of the car and told him he should get the F out of the car. Pé kò ní bá àwọn kúrò níbí báyìí. He thought it was a joke. He said he was not saying, oh, you know, because they have done the same. He said he thought it was a joke. You understand? Pé, ah, kò lè tó yìí. But when the police and the security saw that if he doesn't agree, I mean, succumb or come down from that car, anything can happen. They ordered him, held Mohbad, because Mohbad would have started fighting him, but there was no fight at all. They ordered him.
Contrary to what Wunmi said.
He was even hoping, trying to plead with Mohbad, but he was so high and angry. Those were his words, high and angry.
Angry.
The little he heard, I can't say it out. He said there was no fight between him and Mohbad. He was ordered out of the car, and immediately he said he went to meet Obi Cubana to go and report to
Obi chief priest, Cubana chief priest.
Mohbad, to report Mohbad as the person that brought Mohbad to the concert. And he was surprised after reporting to Obi Cubana. He expected Obi Cubana.
Cubana chief priest.
Obi Cubana told him, where is this person? Where? He told him that even the security were the ones that ordered him out of the car. He stopped there in the boot of Mohbad's car. They are meant to go back together and everything. Obi Cubana then told him he should wait. Let him go and try and Cubana Chief, sorry. Ẹ má bínú. Bẹ́ẹ̀ mi ṣe rántí ẹ̀ ni mo ṣe sọ ọ̀rọ̀ yẹn. I think it's Obi. I didn't know it's Cubana Chief. He said, I said Cubana. Then he then said, the moment he realized that Chief Cubana, even the car, everybody have started going. Cubana didn't come back to him. That was how he got stranded there. He had to call the people that came to help him. He named the person out of that zone that they left him behind. I said, is that your story? So no fight. Well, because I asked, and you know, people were there. They said the police said you were thrown a fist by Mohbad, and Mohbad's hand crushed into the car because he missed. He said, ha! He has been hearing that so many stories he's heard.
Kò mọ̀ pé wọ́n ti parọ́ mọ́.
He doesn't even know which one is real. He said, ma, and he said to other people, please call the security, call the people that there were security there. And there were people there. The driver to the car is SUV car. And there was no form of bleeding And there was no fight between them. He said, I said, okay. We asked again, can I speak to Spending? He brought Spending on board. Hello, Spending. Oh. If you hear the guy's voice, you will start to cry. The nurse so na him was pass. Mind you, remember I held something. Oh. I said there were some things Mohbad was saying. I will hold on to it. Because if I spill it, ilẹ̀ á bàjẹ́.
So they are not going to spill it, by they will go scot free. Wàhálà ẹ̀dẹ̀ ní kárí justice.
He was talking.
Gbogbo wọn dẹ̀ mú tọ́ báyìí. Ẹ fẹ́ kárí justice. Part two ti tán, ẹ jẹ́ á play part three. Part three àbí? Part three. Part one, spending story. Okay. Part two.
I told him, I said, I hope you can see life. This is life. Can you tell me what happened at Ikorodu? He said, no. It is what happened from Lekki to Ikorodu, but he never followed them back. I said, okay, go ahead. He said, before that day, I think some of us are aware of that day, he received a call from his friend, Mohbad, asking him to come over. That day, he went and got there on a Saturday. And that his younger brother, he mentioned the name of the guy. I've forgotten now. He said his younger brother's birthday was supposed to be. And he intended he will go back.
Tún lè lè bá.
Ẹgbẹ́ mi ti lè explain, tí mo fi lè explain dáadáa ní.
Èwo tún lè lè bá?
Spotify, just Spotify is 3 million plus.
Eyes when I come see wetin dey happen to Mohbad song for Spotify, when I come see as some of Mohbad friends don change him song to their own song.
Too much noise.
Just like you people are asking to do DNA in 10 different places. We can do it like that. Maybe they will carry your body with your stomach swollen to another one. You try, you do, maybe by the third one, you land and you see Mohbad. Then your sister will know that this justice for Mohbad, that you people are not supporting us to get. Surrender Darosha for me and let's go to Ireland. I'm from Ogun State, ọmọ Ìjẹ̀bú lèmi. Ọmọ Ìjẹ̀bú ni mí. Gbogbo rádaràda òṣì tẹ́ ń ṣe. Ó ń get at me. Ó ti ń sú mi. Then you, Mama Mohbad, you came out to do reverse psychology for us. Wọ́n fọwọ́ ọmọ òun pa wọ́n. Is that the justice for Mohbad? The police told you. What is the police hiding? Why are they not giving us justice for Mohbad? Why are they not allowing us, the family now, to Baba Mohbad to go and check Mohbad's body? Why are they not allowing the Baba Mohbad to go and examine his own body? Kill and hide. If nothing is on his body, why can't they allow Baba Mohbad? Why can't they allow Baba Mohbad check his son's body if there's nothing? There's no reason to stop.
Just the people that find Mohbad so that they will roll.
Ritual on it.
Kó ṣáà sì mọ̀ nǹkan tó mean. The man said, "I don't know anything about it."
Ó fẹ́ dẹ bàbá yẹn ni.
Christian. He now went and started looking for how to get police report so that he can put his child in mortuary.
All case closed.
But police refused him report, and they said all stations settled.
All station settled. Station settled.
No case.
No case. Case closed.
That's why Baba went to bury that boy in a hurry.
Má ṣe o, let the poor breathe.
Because this nurse will start to smell. Same Darosha is the same one that embalmed him.
Ah.
He said he learned it from his father.
Yeah, he learnt it. He practiced it on Mohbad.
Now, that same Darosha, in his gigantic notes to the world, he said, at the mortuary there, he was there, amongst others. Wunmi was there.
Everybody. Except the mother.
Baba Mohbad was there.
Everybody.
He said it was the people that work in the mortuary that with the ambulance that he gave money to go and buy casket because he was too scared.
Two.
He wasn't close to Mohbad. You understand?
He was in shock.
To see that his neck was bent. He only saw it on the internet.
He was in shock.
Hello, Darosha. Not everybody on the internet have chicken brain. You that have the liver to embalm Mohbad, to embalm him, to go and keep him under the stairway.
Àbí? Ah. Ah. Àbí? Ah.
When his father came there, you people kept him under the stairway. Before he came, hundreds of people were already there. That Kiniko Ayan, Kiniko, all the people, Zlatan, abi what are the names they were mentioning?
He wasn't in shock then. Ayan, Zlatan.
Rocha was there. You people that can have the courage, that can have the courage, especially you, Darosha, you were now scared.
No, they were not in shock.
When they went to buy casket, you couldn't buy casket. Yeah? It's now on the internet. You couldn't even move close to the casket. You didn't know that the casket was smaller than Mohbad.
Oh.
But you were able to embalm him. You did the embalming. You did the blocking of nose.
He bait.
You put him on that stairway.
He bait him.
You had the courage to do that.
He bait him.
But you couldn't ensure a good casket for him.
Move near the ambulance.
To an extent that they had to break or cut his neck to put him in that the casket, inside the casket.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Darosha, meet me at Ailala.
Ayélujára pọnmi síkùn ẹ̀.
Let us go to Ailala. All these things you said, we will only read your story. Pé gbogbo nǹkan tí mo sọ yìí, ṣóòótọ́ ni. You will not drink the water. And you will say, "I didn't see any, I didn't notice anything.
I don't have hand.
I'm so innocent." You will not drink the water.
I don't have hand in his death o.
You will tell the rest of the story in front of Mohbad.
Ew.
Ìwọ àti Mohbad lè máa ríra yín.
Darosha. Tell the truth.
That's all. They must release you to me.
Gbogbo ètò nǹkan yẹn. Super story ni.
Mama Mohbad, àbúrò Mama Mohbad tó ṣì ń sọ òótọ́. You always say the truth.
Yeah. She has changed.
Though sometimes you compromise.
She has changed.
Say the truth. Release Darosha to us is a suspect. Release Darosha to us because Darosha was with him, was with Mohbad father, was with Wunmi. They were all at the police station. Who communicated with Sam Larry that Baba Mohbad stayed in police station for 3 hours?
Maybe they will carry your body with your stomach swollen to another one. You try, you do.
Èwo tún leléyìí báyìí? Fídíò ti pọ̀ jù. Fídíò plenty. Like, fídíò plenty. But jẹ́ ká rẹ́rìn díẹ̀. Ooo, jẹ́ ká rẹ́rìn díẹ̀. Fídíò plenty. Ẹ̀ ń play fídíò láti tí mo ti wá láti jọjọ́ yìí. Tí wọ́n fídíò láti jọjọ́. Mo fídíò pọ̀, fídíò yìí pọ̀, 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 pọ̀. Irú eléyìí ti bá jẹ́ má dá wàhálà lẹ̀, jẹ́ rọra pass by.
Going to be buried. And this does not mean that we're done with fighting for justice.
It doesn't even mean justice.
It doesn't even mean justice. We're just trying to help the family so that by the time they're done with his body, he will finally be able to rest, you know, in peace, in a better place. That's what we're going to do, to just sort out where he's going to be laid to rest. Investigation is still ongoing. The police are still doing their part. Like I said, everybody surrounding him is a suspect until found, until proven innocent. So we're not relenting. Mohbad must get justice. He will get justice. That one is no distraction.
Zero distraction.
No, zero distraction. There's nothing anybody can say. I've read a lot, I've seen a lot. No distractions. He must get justice. We need to obey rules and regulations. We need to obey the authorities. They've asked us to give them time. We're giving them that time.
Yeah.
But it doesn't mean that we don't check up on them. We don't ask questions. We don't send our own lawyers. That's why we have a lawyer involved. That's why we have lawyers involved, not even one lawyer. You know, that's why we have our foundation involved. So it's not like we don't have to come on social media every day and make noise and say that. No. We have to wait. Do you understand? We have to wait and make sure that the police do their job and enforce it and cry on their neck and stand on their neck that they must do their job, and they will do their job. They're already doing their job. So, but you know, we just thought like, okay, when you're done with his body, while the investigation is still going on, because it will get to a time they might not even need his body anymore. If they've taken everything they need to take out for sample, they have to give it back to the family, and then we have to bury him well. So we don't want it to be that by the time we're not ready to bury him, we'll now start running helter-skelter. You understand? So that's why we went there today to make necessary provisions on everything in which we have done, and we threw it open so that everyone can see. You know, the body is still with them. They haven't released the body. There's no date yet fixed for his final burial. No date has been fixed. His body is still with them. But finally, when they get to be done with the body, they will definitely get to the family. The family will fix a date, and then we will announce it.
Yeah.
And it still doesn't stop Mohbad from getting justice. That's just it. It still doesn't stop Mohbad from getting justice.
This is us just giving him a befitting last day on earth.
Last day on earth. Do you understand?
Yeah.
So, oh God, can you guys just stop asking me for DNA test? I am not. Guys,
let's see. I think we're missing the point here. Let us stick to fighting for justice. We get many we're keen into it. It's actually breaking this fight. We need to fight for justice.
About why Naira Marley and Sam Larry has not been extradited back to Nigeria or even had a warrant out for them. That is our concern now.
To the best of my knowledge, as at now, no DNA test has been carried out. No DNA test has been carried out. As at me speaking to you now, I don't know about maybe the next minute when I'm done speaking to you guys, right? If that has to be, the police knows the right thing to do. His family knows the right thing to do. Do you understand? So, I don't think we want to subject anybody to any kind of bullying or any kind of thing, right? Let us wait on the police. They said 2 weeks. A week and it's a week and a day today. By next week, Wednesday, I'm sure they probably might be addressing us even or before then. So let's wait. We'll wait till then and let them get back to us. If they need to do a DNA test, they will tell you people. If they don't, they will say it. Do you understand? All this do DNA test is all distractions. Right? If there is a need, they will. I said it in plain English. Everybody is a suspect. Everybody surrounding him is a suspect. And everyone has been going through interrogation. Every single one. So let us just wait. Eh? We beg you.
There are a lot of concerns that the fans have, and I'm seeing them writing it. But the thing is that we cannot say everything because it's an ongoing investigation and it will interrupt the investigation.
Thank you.
But most of the things that you're worried about and you're concerned about have been taken care of behind closed doors. Trust me, we have a team put together fighting for this justice unbiased. I'm telling you, unbiased. And we don't care what anybody says. You can ask, but basically for me, I don't care what anybody calls me at this moment. I will fight until justice is done.
Aunty Kẹ́mi, ṣé ò ń gbọ́?
And justice is gotten. And that's what I want you to do.
Ṣé tí ẹ ò di Aunty Kẹ́mi?
Forget about the side voices.
Ṣé tí yín ò di?
Forget about things that would not elevate Mohbad's, what they call it, his life right now.
Yes.
Aunty Kẹ́mi the distractor.
His life right now. All we are supposed to be fighting for is justice. When we get justice, you see all these things, we attend to it.
Aunty Kẹ́mi the distractor.
Trust me.
Yes.
Nobody's a fool. Nobody's a fool. We attend to it, but we need to fight for justice. We need to get that justice. And we all need to do it together. We can't do it alone. We need your mind to be right. We need your spirit to be right. We need your ears to be right. Block it off from things that you do not edify this mission right now. Seriously, let us stay focused, please. Focus is the key. Because when we are not focused, we are divided. And we were divided.
Me personally, I'm not going to be responding to this again until I'm not going to be responding to this again.
I don't like.
This is the last time I'm responding to this until we hear from the police.
Video plenty. Quality video yìí plenty báyìí.
To those of una wey una
Video plenty o. Wà lọ́wọ́ wọn. Mi fẹ́ cause drama. Mi fẹ́ cause drama. Mo lè bá. Mi fẹ́ cause drama. Video plenty. What is this?
Hello?
I'm going, Sam Jojo, I'm going.
Yeah, Mr. Awogbedu, he came to the inquest today with two mopo, with two soldiers. So ibi tó ti lọ flex muscle, àwa ò tètè rí bí mo ṣe rí báyìí. Mo kàn lọ pọ̀ ọmọ Ìkòròdú ni ọmọ ẹ̀yọ́ ọmọ Ìkòròdú. Ṣé ẹ̀ sùn ni? Ṣé ẹ̀ sùn ni? Èmi ò ṣe justice lásán o. Ṣé ẹ̀ sùn ni ká ṣe lè mú nìyẹn? A lè pa mo pa tó ó tẹ̀ ya mọ́tò wa ní olóṣì kò ní mọ́tò wèrè. Ó yá Camry ayé àtijọ́ kan wá. Ó sá lọ, ọ̀túnba sá lọ, mo lè pa. See, sit down. If you come to the next inquest, ojú ẹ̀ máa bó. Don't try and come for the next inquest.
Sàmì Jojo, wọn ló ń bẹ̀bẹ̀, ó tí bẹ̀bẹ̀, pìtìpìtì ayé ò tí ì dé báyìí, pìtìpìtì ayé máa dé báyìí. Ó máa rí ayé, wàá ní kó ṣílẹ̀kùn àdúgbò ọ̀run fún ẹ. Gbogbo Dandan ayé kò ní ọjọ́ kan kúrò lákàtà ẹ̀.
So now, Otunba Awopetu did not accept Sammy Jojo. Otunba Awopetu did not accept Sam Jojo and Mercy Fund Me.
Ìwọ ọlọ́wà bẹ̀bẹ̀ jọ ọjọ́ kìíní àná tó ń wọlé fún mi wípé bàbá ẹ̀ ló dá mi sáyé, wípé bàbá ẹ̀ ló nílẹ̀ tó ń wọlé fún mi. Wọ́n sọ̀rọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lónìí, wọ́n lè má sí bẹ́ẹ̀ torí pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀mí tèmi ti lọ sí i, bẹ́ẹ̀ ṣe máa ṣẹ́tù lẹ́yìn mi rè. Mo dúpẹ́ ọba tó láyé kó fẹ̀mí mi lọ́wọ́ àwọn ọ̀ka èèyàn. Má fẹ̀mí ẹlẹ́fàáyé kọ́ pa ẹ́ o. Gbogbo tó bá ní lórí ìkápá ayé ẹ̀, àbò lórí ẹ̀mí ẹ̀, wọ́n wá padà lẹ́yìn. Wàhálà àti foríforí àti fọrùn fọrùn. Mo dúpẹ́ ọba tó láyé pé wọn ọ̀tọ̀jọ́ sí wọn aṣẹ́gun. Rógun jà ẹ̀ sójú ogun ló mọ̀ bójú ogun ṣe rí. Wọ́n bá kéré ogun wálé, gbogbo ayé á ṣàjọyọ̀ wọn balógun rí lójú ogun. Ohun tó jù mí rí ìta ẹlẹ́wà lọ́jọ́ kìíní àná, tí kì í bá ṣe dájá ọmọ, tí kì í bá ṣe dàjà ọmọ, tí kì í bá ṣe bàbá mi Èdùmàrè tí ó padà lẹ́yìn mi àti wórówóró ṣe bàbá mi tó dún ṣẹkẹ́ṣẹkẹ̀ lẹ́yìn mi. Ìgbọ́n ẹ̀ ti gbọ́n ẹ̀ ti gbà. Orí ìlànà ti bá ipò wọ́n bá mi pònú ayé. Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ fi ṣeré bí orí ọ̀ká ẹ̀? Sami Jojo jẹ́ ń ṣàdúrà mẹ́fà fún ẹ. Ó máa ṣorí burúkú ni, ó máa sọ́kù ni, ó máa sá, ó máa tẹ́ gbaṣọ ni. Iye ọ̀gẹ́rẹ́ akọ́kọ́ yẹrí ara, ó máa fẹ̀mí ẹ̀ ṣòfò ni. Ògùn láta yọ̀ sí mọ́lẹ̀ ògùn orí ìtàmì lẹ́wọ̀lẹ́wọ̀, ó máa pa ẹ́, ó máa fẹ̀ jẹ́ pátítì láròdì. Orí burúkú ní gbẹ̀yìn ayé ẹ̀ máa bẹ̀rẹ̀ sí. Ìwọ àtẹ́yẹsẹ̀ ẹ̀ ní òǹkà, ọkàn yóò ní balẹ̀. Ewé ojú omi òkè ní ọkàn yóò ní nísinmi láyé tẹ wá tọ́ àbàlá ìṣù kò ní dá fún bàbá tó bí yín, èyí olórí burúkú apààyàn.
À ń gbọ́ yín, Sam Jojo, à ń gbọ́ yín.
Yeah, Mr. Awopetu, you came to the inquest today with two soldiers. Torí pé wọ́n flex muscle, àwa ò tètè rí bí mo ṣe rí báyìí. Mo kọ̀ lọ pọ̀ ọmọ Ìkòròdú ni ọmọ ẹyọ́ ọmọ Ìkòròdú. Ṣé ẹ sùn ni? Ṣé ẹ sùn ni? Èmi ò ṣe justice lásán o. Ṣé ẹ sùn ni ká ṣe lè mú nìyẹn? A lè pa mo pa pé mo tẹ̀ ya mọ́tò wa ní olóṣì kò ní mọ́tò wèrè. Ó yá Camry ayé àtijọ́ kan wá. Ó sá lọ, ọ̀túnba sá lọ, mo lè pa. See, sit down. If you come to the next inquest, ojú ẹ̀ máa bó. No try and come for the next inquest.
Sami Jojo, wọn ló ń bẹ̀bẹ̀, ó ní bẹ̀bẹ̀. Pìtìpìtì ayé ò tí ì dé báyìí, pìtìpìtì ayé máa dé báyìí. Ó máa dé ayé wàá ní kó ṣílẹ̀kùn àdúlé ọ̀run fún ẹ. Gbogbo bíbí dandan ayé kò ní ọjọ́ kan kúrò lákàtà ẹ̀. Ìwọ ọlọ́wà bẹ̀bẹ̀ jọ ọjọ́ kìíní àná tó ń wọlé fún mi wípé bàbá ẹ̀ ló dá mi sáyé, wípé bàbá ẹ̀ ló nílẹ̀ tó ń wọlé fún mi. Wọ́n sọ̀rọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lónìí, wọ́n lè má sí bẹ́ẹ̀ torí pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀mí tèmi ti lọ sí i, bẹ́ẹ̀ ṣe máa ṣẹ́tù lẹ́yìn mi rè. Ó tó láyé kó fẹ̀mí mi lọ́wọ́ àwọn ọ̀ka èèyàn. Má fẹ̀mí ẹlẹ́fàáyé kọ́ pa ẹ́ o. Gbogbo tó bá ní lórí ìkápá ayé ẹ̀, òun ni kó fi ṣàbò lórí ẹ̀mí ẹ̀. Wọ́n wá padà lẹ́yìn. Wàhálà àti foríforí àti fọrùn fọrùn. Mo dúpẹ́ ọba tó láyé pé wọn ka ìtayé tèmi mọ́tàn justice. Ajagun aṣẹ́gun, mo jagun, mo rógun jà. Ẹni tó bá lọ sójú ogun ló mọ̀ bójú ogun ṣe rí. Orí ó bá kéré ogun wálé, gbogbo ayé á ṣàjọyọ̀. Wọn mọ tójú balógun rí lójú ogun. Ohun tójú mi rí ìta ẹlẹ́wà lọ́jọ́ kìíní àná, tí kì í bá ṣe dájá ọmọ, tí kì í bá ṣe dàjà ọmọ, tí kì í bá ṣe bàbá mi Èdùmàrè tó padà lẹ́yìn mi àti wórówóró ṣe bàbá mi tó dún ṣẹkẹ́ṣẹkẹ̀ lẹ́yìn mi. Nǹkan táwọn wí kọ́ làbá máa wí. Ẹ bá wá jókòó lónìí, ẹ ṣe gbọ́n, ẹ ṣe gbà. Orí ìlànà ti bá ipò wọ́n bá mi pònú ayé. Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ fi ṣeré bí orí ọ̀ká ẹ̀? Sami Jojo jẹ́ ń ṣàdúrà mẹ́fà fún ẹ. Ó máa ṣorí burúkú ni, ó máa sọ́kù ni, ó máa sá, ó máa tẹ́ gbaṣọ ni. Iye ọ̀gẹ́rẹ́ akọ́kọ́ yẹrí alákòóyà, ó máa fẹ̀mí ẹ̀ ṣòfò ni. Ògùn láta yọ̀ sí mọ́lẹ̀ ògùn orí ìta mi lẹ̀wùlẹ̀wù, ó máa pa ẹ̀, ó máa fẹ̀ jẹ́ pátítì láròdì. Orí burúkú ní gbẹ̀yìn ayé ẹ̀ máa bẹ̀rẹ̀ sí. Ìwọ àtẹ́mẹ́fẹ̀mù ẹ ò ní dúró sẹ́rù ká. Ọkàn yóò ní balẹ̀. Ewé ojú omi ò ní nísinmi, ọkàn yóò ní nísinmi láyé tẹ wá tọ́.
In particular, if they have done whatever, just as example, if I come out right now and I see Bukky Jesse dragging Baba Mohbad, I will not just jump and be dragging her. I want to know the reason why she's doing what she's doing. I want to see whether there's any explanation to justify what she's doing. Okay, because I'm not a bodyguard to Mohbad father. I'm my own life. So that is the thing. So I don't know. Oh, it's because we are from the same place. I see. But you don't have to do that. You don't have to do that. I mean, that is not right. Okay? Because even Bukky will not even, Bukky doesn't give and again, believe me, people who are from the same place as people, most times they end up betraying you. It's like this. That's why me, my principles are mostly strong for those. Once I know I'm from the same town with somebody, right? I'm twice careful.
Okay. No problem, Papariano.
So what are you doing?
Mo kàn fẹ́ bẹ̀rẹ̀ sí
Ó yẹ kó máa wọ bikini now. Oní size bikini now.
Ah,
I was even thinking it's you're not skinny. Ó yẹ kó máa.
Papariano, wọ́n report ẹ o, má kó bá mi o, ọmọ ló wà lókè o.
Ó lè wọ Brazilian. Ó lè wọ Brazilian nìkan ọ̀dọ̀ máa wọ pint. Àti ó máa look nice, I'm telling you, ó máa look nice.
Really?
Just try any of these days, just wear Brazilian nìkan àti pint tó kọ̀ wá mọ́.
That day I will call you, I will invite you. Don't worry.
Àwọn òyìnbó ń sọ̀rọ̀ ìlú òyìnbó lẹ́wà náà.
Tó bá dé tàwọn èèyàn sí ìbẹ̀rù ló máa ráwọ̀ ẹ̀dí ta ló.
Ó yẹ ká máa jọlá, ó yẹ ká máa jọlá pé ẹ wà lóyìnbó.
Illuminati ti ka ẹ̀mọ́ bí tiẹ̀ báyìí.
Tàbí tó jẹ́ lómìnira, bọ̀bọ̀ yóò ra ọ̀tún bí ó ti ṣe advertise bọ̀bọ̀ yìí kò ra ọ̀tún bẹ́ẹ̀ náà. Èmi ò rí sáré. Ta ló jẹ́ Illuminati?
Illuminati your party now.
Is that the new trending? Is that the new trending now? Illuminati.
Ah, you don't know Illuminati. Papariano, why you doing like this? When Akini get blushing.
I mean, the maximum route now. Okay, he talks about the GoFundMe stuff and he's been handling his thing so far. So, and not just that in particular.
Who?
I mean, he's been handling just from the back so well, like, okay, like no nonsense.
Are you talking about Illuminati?
Yes, exactly. He's been, I mean, his question is been so fair. You see, me, I don't have fans, so I won't lie to you. I don't know whether how people see me, okay? Me, I like to be alone. I don't like to have people. I just want people to be alone because when I'm doing my own thing and people are doing their own thing, me, I'm happy. Okay, and when she doesn't even have any.
Papariano onídọ̀tí, olóòórùn, oní fake ẹ̀ kí lórúkọ ẹ̀, dread sọnù. A máa gbé fake dread sórí, a máa kọkùnrin filter ní ṣáá, filter ní 24/7. Tó bá ní àyà kó má lo filter bí bọ̀dà láti ṣe jáde, kó jáde bẹ́ẹ̀. Iṣẹ́ ló dàbí ẹyẹ ẹ̀gún, ó máa la ẹpọ̀n mọ́lẹ̀ ní 24/7. Ṣọ́kùnrin gidi nìyẹn? Kò níṣẹ́, kò ní kankan, kò tún mọ ní, kò ní mọ ní ẹ̀kàn. Máa gbé fake wig, á lóun ní dreadlock, olóòórùn, olóòórùn àtẹ̀wá mọ̀ bóyá ó ti ní bóyá èmi tí ẹ̀rọ máa ṣe bí dídùn.
Pàpàrà ọ̀pọ̀ tuntun. Àwọn tó yẹ Ó láwa tá a wà bí báyìí, ó ní literate ni wá. Ó sọ àwọn ìyá tó yẹ pé wọ́n ti yẹ mọ́gbẹ́.
Bẹ́ẹ̀
Àwọn ìyá tó yẹ pé wọ́n ti yẹ mọ́gbẹ́. Wọ́n rà yẹ wọ́n ra bàbá ẹ̀. Wọ́n rà yẹ wọ́n ra gbogbo family ẹ̀. Àwọn yẹn ni wọ́n kú.
Ó yà mí lẹ́nu. Ó wà bẹ́ẹ̀, ó jókòó sí mo lẹ̀pọ̀ mọ́lẹ̀ 24/7, 24/7.
Ó ò ní pé ibẹ̀ ló ti máa jẹ tàárọ̀, ló ti máa jẹ tọ̀sán ní gbogbo ẹgbẹ́ orí bálabàlá sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni,
Ìyẹn paparazzi yẹn.
gbogbo ẹnu ẹ̀jẹ̀ ló wà bẹ́ẹ̀.
Tó fún wọn náà máa dìde ló wá máa ṣẹ́jú bí bèbí Kingsway.
Irọ́ ni ẹ tó bá láyà, tó bá mọ̀ pé ìyá òun ló bí òun, kó má lò filter, kó gbójú ẹ̀ jáde. Ojú ẹ̀ bí ojú ẹ̀ ní òwìwí
Ṣé wọ́n bí ìyẹn? Wọn bí ìyẹn ẹ̀. Kí ló tó ti máa ń ṣe inú mi dùn pé káwọ́ fúnra yín nítorí pé ká má máa distract bíbá là kì í ṣe ń ṣẹ̀jẹ̀ sí yín. Inú mi dùn pé káwọ́.
tó ugly monster, monster,
Ó ti pẹ́ olóṣì ní gbogbo wọn.
ugly monster.
Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ pápápápá.
Alábí, ẹ jẹ́ ká rójú ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Bóyá ẹ jẹ́ ká ṣe bí Sister Coffee ṣe máa ṣe. Wọ́n máa gbé fọ́tò wọn wá ní yéé. Sister Coffee fún jẹ́ bọ̀bọ̀ gírígòrì yẹn. Sister Coffee ṣe ṣó fún gidi.
Wọ́n wá gbé fọ́tò ẹ̀ gbọ́gbọ́gbọ́ hàn ló tó pè ló tó lọ fi ta gbó. Ojú ẹ̀ wá dàbí ojú ẹyẹ. 24/7 lórí Facebook àmì lórí TikTok. Sọ̀ríàwó onídọ̀tí, olóòórùn, oní fake ẹ̀, kí lórúkọ ẹ̀, dread sọnù. A máa gbé fake dread sórí. A máa kọkùnrin kùnrin filter ní ṣáá, filter ní 24/7. Tó bá ní àyà kó má lo filter bí bọ̀dà láti ṣe jáde kó jáde bẹ́ẹ̀. Iṣẹ́ ló dàbí ẹyẹ ẹgún, ó máa la ẹpọ̀n mọ́lẹ̀ ní 24/7. Ṣọ́ọ̀kùnrin gidi nìyẹn? Kò níṣẹ́, kò ní kankan, kò tún mọ kò ní monetization. Àwa lọ máa gbé fake wig sórí. Á lóun ní dreadlock olóòórùn olóòórùn àti ọmọ bóyá ó ti bóyá ẹbí ní kẹ́yìn tí ẹ̀ náà máa ṣe bí ìdìbò.
Wọ́n láwọn tá a wà bí báyìí ó ní literate ni wá.
Wọ́n ti yẹ mọ́gbẹ́ àwọn ìyá tó.
Anybody máa wá sọ̀rọ̀ Veron àbí kí ló gbọ́ ẹ̀, àwọn sẹ̀lẹ̀, whatever. Don't come here and tell me their story. I don't want to know their story. Tó bá wà nínú ìlú tí mo wà yìí ni àwọn ọpọlọ wọn máa function dáadáa. Tó bá pàwọn náà ní opportunity tí ò ṣe pé ìlú tó ti ń yìnbọn gbàùgbàù tó lọ jókòó sí yẹn, ìlú tí ò rojú tí ò ráyè tó lọ jókòó sí, kò yàtọ̀ sí pé wọ́n sì wà nù Nàìjíríà, brain wọn ò lè function dáadáa. Bàbá wọn mo dẹ̀ jẹ́. So tó bá gbà sí tí wọ́n ní tó fẹ́ fi bá mi jà nìyẹn, wọ́n kúrò bẹ́ẹ̀. News over 8 years, news over going to 10 years lẹ́sẹ̀ wàá dẹ́ fẹ́ fi bá mi jà lọ́tẹ̀ yìí tí mo pawó ń bẹ̀. Ẹ̀ mọ̀ pé mo pawó ń bẹ̀ ní ẹ̀gbọ́n. Ẹ lọ, ẹ jẹ́ fún yín ní news ẹ̀. Ẹ lọ sórí Google. Tẹ bá ti type orúkọ mi sórí Google, ó máa gbé gbogbo news yẹn jáde. Kẹ́ ẹ gbọ́ iye tí mò ń gbà. Mò ń gbowó ni, ó ti yé yín. Mò ń gba owó àmú Dublin. Mo dẹ̀ fi kó ẹbí mi, mo fi kó ara, mo fi kó àwọn family mi wọ̀ lóyìnbó, mo fi kó family mi wọ̀ lóyìnbó. Mo pa owó yẹn ló fi small owó o, kì í ṣe owó kékeré o. Ìyẹn kọ́ ló lórí burúkú mo tún sọ o. Owó kékeré kọ́ lọ́rọ̀ owó tá à ń sọ yìí o. Tí mo lórí ẹyọ kan, mo ń gba €1,200, 500 èèyàn. Ṣé mi ò try? Ṣé mi ò try?
Wọ́n ti fi tara wọn gbọ́ wà yìí kọ́lọ̀ kọ́lọ̀
Lórí ẹyọ kan, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn customer mi, lórí ẹyọ kan mò ń gba €1,500 ni mo ń ṣe driver license ẹyọ kan. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mo dẹ̀ ṣe more than 500 èèyàn. Ah, ṣé mo wá ní mi ò proud of it? Ní talent ni mo mọ wọn tó wà ní ìlú ìdèbí pé ọlọ́pàá ìlú ìgan wọ́n fún mi ní lórúkọ wọ́n ní Doctor of License ló wà lórí headline. Wọ́n ní Doctor of Driver License. Wọ́n ní you are, wọ́n change law nítorí mi, wọ́n change many laws nítorí mi, wọ́n sọ́dọ̀ oníke lẹ́sẹ̀kẹsẹ̀ torí mi ni wọ́n ṣe sọ́dọ̀ oníke. Ah, ṣé òun wá ní mi ni màá wá wá? Ṣé mi ò try?
Wọ́n ti fi tara
Sórí Google, ó máa gbogbo news yẹn jáde. Kẹ́ ẹ gbọ́ iye tí mò ń gbá going to 10 years lẹ́sẹ̀ wàá dẹ́ fẹ́ fi bá mi jà lọ́tẹ̀ yìí tí mo pawó ń bẹ̀. Ẹ mọ̀ pé mo pawó ń bẹ̀ ní ẹ̀gbọ́n. Ẹ lọ, ẹ jẹ́ fún yín ní news ẹ̀. Ẹ lọ sórí Google. Tẹ́ bá ti type orúkọ mi sórí Google, ó máa gbé gbogbo news yẹn jáde. Kẹ́ ẹ gbọ́ iye tí mò ń gbà. Mò ń gbowó ni, ó ti yé yín. Mò ń gba owó àmú Dublin. Mo dẹ̀ fi kó ẹbí mi, mo fi kó ara, mo fi kó àwọn family mi wọ̀ lóyìnbó, mo fi kó family mi wọ̀ lóyìnbó. Mo pa owó yẹn ló fi small owó o, kì í ṣe owó kékeré o. Ìyẹn kọ́ ló lórí burúkú mo tún sọ o. Owó kékeré kọ́ lọ́rọ̀ owó tá à ń sọ yìí o. Tí mo lórí ẹyọ kan, mo 1,200 euro, mo dẹ̀ ṣe more than 500 èèyàn. Ṣé mi ò try? Ṣé mi ò try?
Wọ́n ti fi tara wọn gbọ́ wà yìí kọ́lọ̀ kọ́lọ̀
Lórí ẹyọ kan, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn customer mi, lórí ẹyọ kan mò ń gba one thousand €500 ni mo ń ṣe driver license ẹyọ kan. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mo dẹ̀ ṣe more than 500 èèyàn. Ah, ṣé mo wá ní mi ò bìtìrì talent ni? Mo mọ wọ́n tó wà nílùú yìí. Ọlọ́pàá ìlú yìí gan, wọ́n fún mi ní ọwọ́ ní doctor of license ló wà lórí headline. Wọ́n ní doctor of driver license. Wọ́n ní you are wọ́n change law nítorí mi. Wọ́n change many laws nítorí mi. Wọ́n sọ́dọ̀ oníke lẹ́sẹ̀kẹsẹ̀ torí mi ni wọ́n ṣe sọ́dọ̀ oníke. Ah, ṣé òun wá ní mi ni? Màá wá wà ní mogun Nàìjíríà. Àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud. Àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud ní Nàìjíríà, wọ́n ń kówó yín. Ẹ̀ẹ́dùn wọn pé àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud. Màá wá wà nínú nílùú, mi ò ní ṣe fraud. Kí mo fẹ́ fi kún? Kí mo fẹ́ fi kún tí màá ṣe fraud?
Ah, ló bá tán.
Ìgbà táwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe fraud nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ẹ rí nǹkan ṣe sí i. Mo wá wà nínú ìlú onílùú, màá wá gbàpò tí màá sùn. Mi wá ní ṣe fraud. Kí mo fẹ́ fi kún? Ẹ ti ya wèrè.
Kọ́lọ̀ kọ́lọ̀ fún àwọn tó.
Lórí ẹyọ kan, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn customer mi, lórí ẹyọ kan mò ń gba €1,500 ni mo ń ṣe driver license ẹyọ kan. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mo dẹ̀ ṣe more than 500 èèyàn. Ah, ṣé mo wá ní mi ò proud of it ní talent ni? Mo mọ wọ́n tó wà ní ìlú yìí débi pé ọlọ́pàá ìlú yìí gan, wọ́n fún mi ní lórúkọ, wọ́n ní doctor of license ló wà lórí headline. Wọ́n ní doctor of driver license. Wọ́n ní you are wọ́n change law nítorí mi. Wọ́n change many laws nítorí mi. Wọ́n sọ́dọ̀ oníke lẹ́sẹ̀kẹsẹ̀ torí mi ni wọ́n ṣe sọ́dọ̀ oníke. Ah, ṣé òun wá ní mi ni? Màá wá wà ní mogun Nàìjíríà. Àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud. Àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud ní Nàìjíríà, wọ́n ń kówó yín. Ẹ̀ẹ́dùn wọn pé àwọn gọ́ọ̀mẹ̀ntì fraud. Màá wá wà nínú nílùú, mi ò ní ṣe fraud. Kí mo fẹ́ fi kún? Kí mo fẹ́ fi kún tí màá ṣe fraud?
Ah, ló bá tán.
Ìgbà táwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe fraud nínú Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, ẹ rí nǹkan ṣe sí i. Mo wá wà nínú onílùú, màá wá gbàpò tí màá sùn. Mi wá ní ṣe fraud. Kí mo fẹ́ fi kún? Ẹ ti ya wèrè. Tẹ bá fẹ́ gbọ́ kẹyà tó yà gbọ́, mo ti sọ final final ni mo sọ fún yẹn. Bí n ṣe kàwé, gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí gan sọ pé mo ní I don't go to school. Wọ́n ní you if you don't go to school, you will add more to this country problem. Wọ́n ní you don't need to go to school. Láì lọ sílé ìwé ẹ̀ gan, wọ́n náà ọmọ nǹkan tó dálẹ̀ nínú ìlú yìí, má lọ school, má lọ school kankan mọ́. Don't go to any school. If you go to school again, you will cause more damages to this country. Àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn Buhari,
Ọpọlọ ló jẹ́ bẹ́ẹ̀ láti sinẹ́.
Bàbá Tinubu Wọ́n ṣe fraud lọ́wọ́lọ́wọ́.
Ọpọlọ ló jẹ́ bẹ́ẹ̀.
Bàbá Tinubu tó ṣẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yìí, wọ́n ṣe fraud lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ rí nǹkan ṣe sí i.
Bálà bí ó tún kówó jẹ tán bá láti.
Wọ́n kówó jẹ lọ́wọ́lọ́wọ́, èmi wá wà lù lónílùú, sówó ìlú mi mo kó jẹ ni? Ṣèbọ̀ owó ìlú onílùú ni mo kó jẹ? Àbí owó ìlú onílùú ni mo kó jẹ?
Mùsàlàmí, ìjọba lẹ́yìn náà láàyè ara yín.
Bàbá mi, kí ló fẹ́ sọ?
Tí wọ́n ti yẹ bí agbádá kí ló agbádá Ọbásanjọ́ tí wọ́n ti yẹ bá lọ́wọ́ agbádá bàbá tí bàbá ti ṣẹ̀wọ̀n ńgbà yẹn, ó yẹ bí eléyìí sọ́wọ́ kan nígbà kan release bàbá.
Ìjọba láti
Ẹ jẹ́ kí Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ ń gbé yín débẹ̀.
Bí ayé wọn ṣe yẹ ní.
Ẹ wàá mọ̀ ládùúrú wa gbogbo commit tí mo commit ìlú yìí. Ẹ wàá gbọ́, mi ò ṣẹ̀wọ̀n rí láyé mi, ìyẹn tún kọ́. Mi ò ṣẹ̀wọ̀n rí. Nígbà tí àwọn èèyàn tí gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí tán rí bí mo ṣe ná owó yẹn, tán rí pé láàrin 1-2 year ó ti kó gbogbo àwọn ọmọ ẹ tó wà Nàìjíríà, ó ti kó wọn wọ bíbá yìí. Wọ́n ní kí ló ní mo ṣe lọ ṣe kí ni mo ní because ìyà ń jẹ àwọn ọmọ mi ní Nàìjíríà and I want to bring them to this country. Wàhálà ìtorí ẹ̀ wọ́n sentence mi. Wọ́n ní you free to go. Wọ́n ní you free to go, you free to go. Mo ní irọ́ ni. Wọ́n ní kí n jáde nínú kọ́, mi ò mọ̀. Èmi ṣe bọ́ ní èmi ò pé ládùúgbò gbogbo mi bí mo ṣe dá ẹ̀sán o, mi ò ṣe ẹ̀wọ̀n rí láyé mi. Wọ́n ní you free to go. Nígbà tí wọ́n ní lẹ́tà táwọn ọmọ mi kọ wípé bàbá àwọn s no word, wọn sentence mi. Judge ní you can go, go, go.
But don't try it again. Mo ní mo ti gbọ́ sí mà, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní mi
Fún ìjọba láti.
Ẹni tó lọ kúrò lọ́pọlọ.
Ẹ ṣe fún ìjọba láti sinẹ́. Ìjọba láti sinẹ́ ní sẹ́.
Mo ní mo fẹ́
Ìjọba láti sinẹ́ ní
Gbogbo ẹni tó lọ ló lọ́pọlọ, ẹni tó mọ̀wé ló mọ̀wé.
Àṣà fún.
Bọ̀dá Láti, ẹni tó ti ẹ̀ ń bú yín yẹn, ẹ wo ẹ̀yin lẹ́kàn ń dá lóhùn. Ọjọ́ tí mo tẹ̀ ti rí ìdí ẹ̀, yín ìmọ̀ bí tí ìdí ti máa ń rí àfùjẹ̀ rí. Ó wọ ṣọ́ọ̀ṣì ṣòkòtò, èmi ń wo àfùjẹ̀ nídìí ẹ̀ bí eléyìí tí yẹn ṣe bá. Ṣe ló gan bí pé kíní ẹ̀yin wá ń dá onídìí àfùjẹ̀ lóhùn. Ẹ lọ ń dá onídìí àfùjẹ̀ lóhùn. Lẹ́ni tẹ́ kó pẹ́ tó ti tó wẹ̀ mọ ìkan rẹ̀ ló fi ń bú yín, ẹ̀yin wá lọ ń dá lóhùn. Ẹ jẹ́ fáwọn ní ìtẹ́lẹ̀.
God protection, God protection.
Wọ́n máa gbé gbogbo àwọn
Ẹ wá wo bó ṣe ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀
Wàhálà ẹ̀yẹ láìpẹ́ ò ṣe ìjẹ́.
Ó sọ̀rọ̀ bí ọmọ àgbẹ̀.
Báyẹn
Ó sọ̀rọ̀ àwọn bó ṣe ń sọ̀rọ̀ gan mi lè gbọ́rọ̀ ẹ̀kọ́ mo wọ kókè inú bí mi.
Ó ń ká wọn
Ó sọ̀rọ̀ bí arìndí. Ó sọ̀rọ̀ bí dìdìrì tí róńkó sún èdè. Ṣé sọ̀rọ̀ nìyẹn bẹ́ẹ̀ ni kọ́kọ́ lẹ.
Ẹ wá ẹ búbú mi. Ẹdún.
Nínú ọmọ
Máa sọ fún ìgbà pé ẹ̀kọ́ mi. Mọ̀ torí ìjọba ẹ̀ṣẹ̀ yẹn bá tẹ̀mí bá rọ́pò tó ní tèmi náà ẹ wò mọ́. Ẹ Ìdí tó ti yẹ, ìdí àpò ìdí alákòóso.
Ẹ lò mo sọ́ọ̀rì o.
God protection láàrin èmi àti mo jẹ́wọ́ láàrin èmi àti yín. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ṣe driver license lọ́ mi. Mò ń gba €1,500 ni mò ń gbà lórí ẹyọ kan. Mi ò dẹ̀ fail èèyàn kan rí. Mi ò fail ẹ̀rí láyé mi.
Ọlá ti wà lẹ́nu ẹ̀ láti bí some years back.
Mi ò fail.
Ọwọ́ ẹ fi wọ́n lẹ̀ bọ́dá láti.
Sẹ́ ẹ lè ṣe ẹ̀kọ́ bẹ́ẹ̀ ní ẹ̀wọ̀n nínú ayé.
Jagaban Jagaban Junior.
Bàbá ní sẹ́, bàbá ní sẹ́ gbé fún bàbá. Bàbá ní sẹ́ idán gangan, ẹ máa lọ́n tí ẹ máa gbádùn.
Adáwọ̀ sọ pé
Wà lẹ́yìn mi. Ọ̀rẹ́ kò tòwòtòwò.
Mo ní mi ò kàwé. Àwọn ìlú yìí ní ọlọ́pàá ìlú yìí ní what if you go to school you will do school. Orí if you go to school.
Seriously, tó bá yẹ pé kàwé kọ́bọ̀dá láti.
Ẹ
Wọn kàwé bọ̀ wọ́n kọ́ orí.
Ẹ gbà mí.
Èmi tí mi kàwé tí mò ń yíwèé. Èmi tí mo mú zero tí mo sọ di hero. Èmi tí mo mú mílíọ̀nù mo sọ, mo mú náírà mo sọ di hero.
Ẹ má dára lóhùn.
Èmi tí mo mú nothing tí mo sọ di something. Abẹ́yàwó.
Mr. Latini sẹ́ ẹ gbé fún bàbá. Mr. Latini sẹ́ ẹ má dá wọn lóhùn.
Ẹ mọ iye tí mo ti pa nu Dublin yìí ta.
Ọ̀rọ̀ wọn ló dàbí Ìbàdàn tí ò jalè
Ẹni lẹ́nu tó ní nínú Dublin
Ẹ má bú Ìbàdàn, Ìbàdàn máa ní jọ́sìn.
God protection, God protection, mo máa ń sọ, mo tún tẹnu mọ́. Ẹ tó bá lẹ́bí tó èmi láti solution nínú Dublin kó jáde kó challenge mi. Generation mẹ́ta ni àwọn ẹbí mi tó wà nínú generation mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Ajá fún yín jàre.
Generation mẹ́ta.
Ẹ break property tẹ̀sí.
Generation mi mẹ́ta, ọmọ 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 ó ti wà ń bí generation mẹ́ta mo ní bí. Ẹni tó bá ní ẹbí tó
Ìgbà tí ó tún bàjẹ́ kó tiẹ̀ tún parẹ́ sí Dublin.
Olórí burúkú ọ̀gbọ́n
Kó jáde. Mo pawó yẹn àfi kó gbogbo ẹbí wa wọlé ní gbogbo ẹbí wọlé, ara wọlé, mo kára àta wọlé. Mo kó
What are we now saying? Kí ló tún jù yẹn lọ?
Ẹ sáré sọ̀rọ̀.
Wọ́n kó wèrè wọlé.
Ẹ bá láti oní.
Nǹkan tó ń dùn mí gangan gangan nìyẹn. I can't believe wípé Arífá lè máa sọ̀rọ̀ owó níbi the very first live streaming tẹ́ máa kọ́kọ́ stream. Ẹ dẹ̀ tí ń sáré sọ̀rọ̀ owó. Kí ló dé tó fowó ṣépè fún yín ni? Èmi náà wà lára àwọn ẹni tó sọ pé ẹ má bú wọn, ẹ má bú wọn, ẹ wà níbi tí ẹ há mọ́. Ẹ wá dé Arífá àti
Arífá, ìwọ nìkan kọ́ ní Nàìjíríà pẹ́pẹ́. Nàìjíríà, everybody tó wà Nàìjíríà. Working for their money they are giving. Sef, go and work, you are a man.
Yín ni.
You are a man and you don even do wedding. You no go cater for your wife. You no go cater children if you don dey born. Wetin dey do you? Na on top people life dey top people money wey dem go dey give you lion, give you chicken, you go dey depend on. You no go do find something good do for your life. Wetin dey work yourself? Why you be like this? Women are out there working. You are expecting people to give you lion, to give you this thing, to give you that before you take care of your home. You know they na no dey shame.
Kí ló dé? Ṣé ẹ̀yin nìkan ni ẹ wá di online beggar? Ẹ sọra yín di online beggar, ẹ ń ṣòṣì, ẹ ń ṣòṣì, you are ṣòṣì, you people, you are ṣòṣì. Nonsense. Tí ò bá sí TikTok, ẹ ní jẹun ni. Ẹ ní jẹun ni àbọ̀ ọ́ ṣépè fún yín ni àwọn tó ń ṣe.
Not wanting to do DNA, he will not mention that. He will not mention Iya Mohbad. Iya Mohbad that does not want justice. They will say they already know that they don't want justice. What of the man that gave birth to his son? Ṣé Mohbad is Wunmi's son ni? Ṣé kinní kan ni? But the Baba Mohbad that gave so you want to buy him? You want to buy Baba Mohbad? Because Baba Mohbad gave birth to Mohbad, that was why you want Baba Mohbad to develop hypertension and his enemy die as a result of the hypertension you are giving him, so that justice for Mohbad will discontinue. All these people, they are very mad. They are mad. You see, all of them, let me tell you, none of them is seeking justice. But if you want to hear them, you will hear, ah, all of us at this side are seeking true justice. All of you at this side seeking true justice. Heard that word from me. That we that we are seeking true justice. They heard the word from me because I used to say that all of us at this area, this angle, our small circle, seeking true justice. They hijacked that word, true justice. That is, ẹ gbàgbé pé maybe they are living abroad o. Living in abroad does not mean that kọ́ má ṣorí burúkú o. It doesn't mean that kọ́ má gba owó o. Wọ́n gba owó. You see all these people, they are, what's it called? They are shadow chasers in justice for Mohbad. All what they want is to destroy Baba Mohbad out of justice for Mohbad. They don't want that man to have his say in justice for Mohbad. They just want him out of it. The same Wunmi that will come out and start cursing on Liam. When Wunmi was cursing on Liam in 2024, what was Super Vibes' reaction? What did Super Vibes do? He did nothing. It is now that he came out to start shouting like as if they dip broom in his penis. As if they dip broom in his penis. All of them, they don't want justice. I'm telling you. You will hear him saying that they will come out and they are the only one that know the people that want justice. They are the one that know Wunmi thing, Wunmi kini kan, Wunmi. Look at them today. Even Super Vibes panelists could not even utter a word. His panelists could not, they didn't have any say today on his platform. They don't have any say. And thank God it doesn't even only us that are seeing it. Shebi this guy came out, this guy went there. The little time they gave her to talk, she talked sense into his head. Kí lorúkọ ẹ̀ gan-an? Kí lorúkọ girl yìí o? What's her name? Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí, what's her name that came on Negative Vibes platform? Ẹ jọ̀ọ́ ẹ rán mi létí. Nehi, thank you. Nehi has wanted to talk since. She has wanted to talk since. They disallowed her. They disallowed her to talk.
This Shubimi or what was her name? She will always say, "Ẹ má jẹ́ ó sọ̀rọ̀ o, don't let her talk. Kíní kan, kíní kan." She will be the one to command this boy. Do you understand? So she will be the one, she was the one commanding on that. She was the one commanding on that, what is it called? On that panel. Until when they now gave her a small chance like this, when they gave her a small chance and she was able to summarize what she wanted to say, and she said it clearly. That it is now glaring that you put that you made your platform vulnerable for these people to come and pour out their negative narration on your platform. Today, they successfully used Negative Vibes platform to sell their wrong narratives. Anyway, we on this side, we are not buying anything they are saying. They are only selling it to those people. Maybe they came new, they slide on Negative Vibes platform and they are hearing what they were saying. But to us here, no. But to those people that are new, maybe they just came on TikTok. Those people are the ones they are selling it for. You see? And can you, Bossman said something this evening. I mean, this afternoon when he was talking to them, Bossman or Boss Rats that does not have brain. Boss Rat was now telling Negative Vibes that, hey, you made me to pour out all what is in my mind, all what I was not supposed to say out, that you cannot even stop me, you cannot even caution me or stop me to stop kinikan kinikan. Àti Super Vibes, àti kí náà ti pè, àti kí lorúkọ ẹ̀, Boss Rat, wọn ní ọpọlọ. Àwọn méjèèjì, ọpọlọ wọn ti yòrò. Wọ́n ti fi ọpọlọ wọn jókòó, wọ́n ti fi ọpọlọ wọn ti fi rọ ẹpọ̀n. Èyí tó yẹ kán fi ní ọpọlọ, wọ́n ti fi rọ ẹpọ̀n. Òun ló jẹ́ kí ẹpọ̀n wọn lálàá. Ẹpọ̀n wọn ó ṣe ó tóbi ní fàkíàfàkíà lẹ́pọ̀n wọn fẹ̀ tó tóbi, because gbogbo ètò yẹ kán fi ní brain, wọ́n ti fi ro ẹpọ̀n tán. Gbogbo nǹkan tí Boss Rat tó láwọn ṣe l'Àbújá, kinní kan, ó ṣá ó wá ń tò ó, ṣó yẹ kó máa rò fún àwọn Wùmí níbi tọ́pọlọ ẹ̀ tó ti yòrò dé? Ṣó yẹ kí, yes, ó wá lọ ń rojọ́ fáwọn yẹn, àwọn yẹn dẹ̀ record, wọ́n tún ní ó yá, come again, come again, àgbọ̀ bẹ̀ yẹn dáadáa. Ọ̀dẹ̀, wọ́n tún ní come again, come again, come again, repeat that place, àgbọ̀ dáadáa. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ń ṣe ókè, kí wàá lẹ̀ ń ṣe náà? Kí lẹ̀ ń ṣe? Ah, bọ̀bọ̀ ó dẹ̀ fi odidi 5 hours, odidi 5 hours ló fi ro gbogbo ẹjọ́ tó láwọn ń ṣe ní Àbújá, ó dẹ̀ rò fún Wùmí. Ẹ wá dẹ̀ wá sẹ́ pé bóyá bọ̀bọ̀ yìí pé kò ń ṣe anti-justice. Ẹ gbàgbé pé bóyá ó sọ pé òun ṣe anything, òun ṣe mí, òun gbà mí nínú justice yìí. Bọ̀bọ̀ yẹn ni Boss Rat. Òun ṣe mí, òun gbà mí. Ẹ ti gbàgbé pé Boss Rat àti kí náà ti ń pè àti Kudi lọ́jọ́.
Wùmí wá lánàá dà? Àwọn tó kó wọn wá ló sórí platform wọn lánàá dà? Wọ́n ti dẹni àná. Kì í ṣe pé wọ́n kú. Àgbọ̀.
So body dey pepper you because wetin you wish me.
My mom rent. The landlady come give me one other room.
Rẹ̀ jẹ́. Mo ti sọ, wọ́n ní akèrègbè ẹ ló máa júwe ibi tó máa fokùn sí lọ́rùn ẹ̀. Akèrègbè ẹ ló máa júwe ibi tó máa fokùn sí lọ́rùn ẹ̀. Wọ́n á ń pariwo, wọ́n á ń ké, òun yàgbẹ́ sára, òun yàgbẹ́ sára, òun bẹ́gbẹ́ sára. Orí kò bàjẹ́. Àwọn wo ló ń ké mọ́? Àwọn wo ló ń gbó mọ́? Àwọn wo ló ń gbó mọ́? Orí bó ṣe rí. Ẹ́ orí bó ṣe rí ọmọdé ìṣẹ́. Ó ti gbà pé èmi àti ìyá ẹ lẹ́gbẹ́, èmi àti ìyá tó bí ẹ lẹ́gbẹ́, èmi àti ìyá tó bí ẹ, àjọjẹ́gbẹ́ 60 years of age. Ṣé wàá jọmọdé? Ó wàá jọmọdé age. 60 years of age, ó wàá jọmọdé age. Ìwọ aláìlẹ́kọ̀ọ́ burúkú yìí. Wọ́n ní twins ní ẹ, ṣé Táyé ní àbí Kẹ́hìndé? Àwọn twins tí mo mọ̀ wọ́n mà ní làákàyè. Àwọn twins tí mo mọ̀, they share good things in common, they have good things in common. Wọ́n máa ń ní ọ.
Àní kò jẹ́ káwọn àwọn torí page ẹ̀. Okay, African app náà pè African app. Okay, wọ́n ní wọ́n ló jọ African app lóṣì. African app náà ló jọ African app. Wèrè játijàti. Ìwọ tó lọ́pọlọ. No get brain. O ò ní ọpọlọ rárá. Lóṣì. Kìkì obìnrin ló máa kó sórí platform. Kìkì obìnrin, ẹ ti mọ̀ pé aṣẹ́wó ni. Aṣẹ́wó confam, born aṣẹ́wó, born aṣẹ́wó ni bó ṣe wà yẹn. Born aṣẹ́wó, bàbá ìtàràn, bàbá ìtàràn. Àwọn ọkọ widow, àwọn ọkọ widow, àwọn ọkọ opó. Negative vibes, ọkọ opó. Negative vibes, ọkọ opó lóṣì. Mo fẹ́ mute ilé, o tún lọ invite ẹ. Mi ò invite ẹ o. Aproko blog olóṣì, mi ò invite ẹ. Ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó lọ gbé jáde, tó lọ ó lọ invite ẹ. Ṣé òun lù ní tí mo invite ẹ? Gbogbo wọn yẹn, ikú ló máa pa wọ́n dànù. Àti Làgàtà o, àti Àríkẹ́ o, ikú ló máa pa wọ́n dànù. Àwọn olóṣì játijàti. Okó ni most of them wọ́n wá wá síbí báyìí náà. Okó ni. Tẹ́ bá ti rí àwọn obìnrin yẹn tán, tá máa ṣe bíi pé bóyá wọ́n pé wọ́n ju bọ́n ṣe wà yẹn lọ. Okó ni wọ́n wá wá, nothing else. Ẹ bèrè anything lọ́wọ́ wọn nínú justice, they don't know it. Even eléyìí tó dàbí embryo yìí, tó dàbí unformed embryo yìí, ẹ bèrè anything lọ́wọ́ ẹ̀, kò mọ̀. Òun ló ṣe jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí Lukman tó sọ lẹ́yìn, kò sí kankan tó object, kò béèrè question, kò contribute, kò sí pé bóyá anything, kò ṣe, kò engage ẹ̀ rárá. Ó kàn sọ̀rọ̀ dànù ni, ó kàn sọ̀rọ̀ dànù ní olórí burúkú, kò sí kankan tó mọ̀. Tẹ bá dẹ̀ fẹ́ sọ́ọ̀sìn, á lóun àti ta ló sọ pé wọ́n jọ bẹ̀rẹ̀ justice kan náà, ó lóun àti ẹnìkan báwọn jọ bẹ̀rẹ̀ 2023. Lukman dẹ̀ sọ adúrò ọ̀rọ̀ yẹn, o ò lè engage ẹ̀, o ò lè bí ní anything. Okay, it is high time for me now to do what I wanted to do for you. Lórí burúkú, get out of here. Ikú òjijì ló máa gbé ẹ pa. Ìwọ ṣẹ̀dánù Aproko blog. Very mumu boy, very mumu boy, very mumu boy. Bó ṣe wà yẹn, èmi ò need energy mi o. I cannot waste my energy dragging you. Bí mo ṣe máa ṣe drag ẹ lélẹ̀, ikú máa pa ẹ́ dànù. Wo ló ṣe aláyé bàjẹ́. Ó dàbí o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di bòròrò, o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dàfín, o fẹ́ máa jẹ́ ká máa believe pé bóyá o àfin ni. O kì í ṣe àfin, o kì í ṣe àfin. Confirm embryo tí ò form tán yẹn, ó ti yẹ. Confirmed embryo yẹn, embryo confirmed one yẹn lóṣì, olóṣì aláyé bàjẹ́. Ìwọ ní ìbejì yẹn, ìbejì ọ̀ràn, ìbejì ọ̀ràn, ìbejì ọ̀ràn, ìbejì àtọwọ́dá, olóṣì. Tó bá jẹ́ ìbejì, kí wá ló kàn wá? Tó bá jẹ́ ìbejì, kí ni títí wá ń bẹ̀? Kí ló ṣó fẹ́ lọ fi ìbejì ọ̀ràn yẹn, ó fẹ́ lọ fi gbowó ní bank? Tó bá jẹ́ ìbejì ńkọ́? How is that our own business? How is that our business? Tó bá jẹ́ ìbejì, kí ló kàn wá? Ó pẹ́ kó tó jẹ́ ìbejì, ó pẹ́. I don't care for Bella D. I don't care for Bella D. Ó ń pẹ́, ó ń pẹ́ kó tó jẹ́ ìbejì. Tó bá jẹ́ ìbejì ńkọ́? Ìbejì ọ̀ràn, ìbejì òṣì, ìbejì ọ̀ràn, ìbejì by force.
Ìbejì àtọwọ́dá, ìbejì orí olórí burúkú, olórí burúkú, olòṣì, ọmọ játijàti. Ìwọ ìbejì. Nonsense, nonsense and ingredients. Ìwọ jẹ́ ìbejì. Ikú pa ẹ́, ikú pa ẹ́ pẹ̀lú ìbejì tó jẹ́ yẹn. Èmi ò tí ì rí ìbejì tó mùmú rí o. I've never seen a mumu ìbejì o. Me, I have not seen it. Ìbejì that is so mumu like this, that you will lie that you are into justice for Mohbad. Just you are into justice for Mohbad since 2023. And this mumu boy will be telling you story of 5 hours, and you will not object. You will not even contribute. You will not even ask question. Ah, orí ẹ̀ ti burú. Orí ẹ̀ ó ti burú lọ́rùn ẹ̀. Orí ẹ̀ ti burú lọ́rùn ẹ̀. Ìbejì òṣì, ìbejì àtọwọ́dá. Thank you, ma. Ìbejì àtọwọ́dá. Na so dem dey born twins? Na so twins dey be? If na so twins dey be, God for no dey give people twins. God for no dey give people twins. Twins wey mumu for social media. Twins wey no know wetin dey happen in his surroundings. Twins wey be say na when we don dey get to getting justice, na im she dey shout, na im dey shout. Twins wey be say na ozuo ozuo twins. God forbid. God forbid. If I dey want twins before, but because of you, I no go want twins again. May God give me only one. May God give me only one. Lóṣì. Wá o fi twins, o fi súnyàn bí. O fi twins tiẹ̀, o fi súnyàn bí. Na your only twins na dem dey use dey swear for other other twins. You be twins. You be twins. Ó yẹ kán gbá ẹnu ẹ fún nǹkan tó sọ yẹn. Ó yẹ kán fọ́ ẹ lẹ́nu. Wọ twins. Who dash you twins? Lóṣì. So ṣé bí kejì ẹ náà ṣe mùmú lélẹ̀? Ṣé na like this your second mumu boy? At your age, as you mumu reach, na so you go mumu till you kpai. Olórí burúkú, olòṣì. O rò pé mi jọ àwọn olòṣì tó kó jọ sí orí platform ẹ tẹ́ pé okó ẹ̀ tán máa dó òun ni wọ́n wá káàkiri. O rò pé mi jọ àwọn tó kó sórí platform ẹ, àwọn widow tó kó sórí platform, àwọn single mother, single mother by stupidity tó kó sórí platform. O rò pé òun làwa ń bìbà. Orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ fọ́ dànù. Wọ́n kíní burúkú jàtijàti lóṣì. Afẹ́ kú. Kí ni mo sọ fún ẹ? Afẹ́ kú. Ha! Ìwọ twins, ìwọ tó bá wá jẹ́ twins, kí ni ká ṣe? Twins, twins, twins òṣì, twins àtọwọ́dá. Ṣé twins ní àbí wọ́n bí ẹ léra wọn? Ṣé twins ní ẹ́ àbí gbogbo oṣù 6 lọ́wọ́ àbúrò ẹ̀, bó dẹ̀ ṣẹ̀gbọ́n ẹ̀ ló gbóṣù 6 lọ́wọ́ ẹ̀, gbogbo ìwọ tó gbóṣù 6 lórí burúkú. Twins náà máa pé tó bá ti bí ẹ léra wọn. Tẹ́pẹ́ oṣù 3 péré, oṣù 3 péré lóṣì. Ìwọ tẹ́pẹ́ oṣù 3 péré, òun ni bóyá ìwọ làbúrò, bóyá òun lẹ̀lẹ̀gbọ́n o tó gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n á pèrè ẹ ní twins. Na so twins dey mumu for social media? You know, no, you are not twins, okay? You are not convincing People on social media that you are twins, because twins dey get brain. Twins, dem dey get brain. Your own twins, mumu, you no be twins. Na just 3 months wey your mama born your elder brother, eh? 3 months wey your mama born your elder brother, maybe na you be elder o, abi na that one be elder, I no know. Na 3 months wey dem born you, na dem come born your brother. I mean, 3 months wey dem born you, na your mama conceive your brother. Na im make you come dey talk say you be twins. You no be twins. You be twins àtọwọ́dá, artificial twins ni ẹ́. Kò gbẹ́nu òṣì sàn. Artificial twins ni ẹ́. Olóṣì, olófo, olófo, olófo. Ó dàbí nǹkan tán fi ń ṣe nì. Ó dàbí nǹkan tán fi ń ṣe nì. Àmúṣe nì. Rí ẹ̀ bàjẹ́, àwọn wo ló fẹ́ máa bú lórí social media? Àwọn wo lẹgbẹ́ ẹ̀ tó fẹ́ máa yọ ẹnu sí? Ìwọ náà má ti ń yọ ẹnu o. Ọkọ báńgẹ́, ìwọ náà wá, you go tell me say you get wife, abi? You get wife. You get wife. A máa make ẹ redundant lórí social media. Iṣẹ́ obìnrin ni to dey talk talk, to dey do all those things. Na we get am. Women, na we get am. We go useless you for this social media. As I dey so, as I dey talk, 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 man go still see me, they go still talk say, "Ah, how now? Kini kan now, I love you." Yes, because dem no fit talk say, "Ah, we, when you wey you dey talk, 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 talk for social media." No, dem know say na our work. Na women get am. Lóṣì. I will make you useless for this social media. I go frustrate you. I will make people know say you be idiot. You be woman wrapper. Woman wrapper na you be. Any man wey go carry chair sit down with woman dey talk talk, he be woman wrapper. He be olórí burúkú man. You are not worthy of marrying a woman. I will make sure say your in-law dem see you, dem know say you be worthless man. I will make sure say your in-law dem see you, dem dey pour spit, poo for your body. Lóṣì. Carry chair sit down. Draw your chair well well. Carry chair. I will make sure say I molest you for this social media, and na by yourself, no be me o, because as I dey, my time no, I no even get too much time. I no get too much time to dey talk talk, chu, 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 chu. No, àyè wá dà, àyè wá dà. The little àyè tí n bá ní, I will not, mi ò ní fi pariwo fún ẹ, mi ò ní fi pariwo. Lóṣì, lóṣì, wèrè, wèrè játijàti. Tó wà ní kíní ìwà. Oh God, ah, látẹ̀kọ̀. Let me continue jù. Lóṣì. Ló tẹ̀, kí ló máa ń ṣe ẹ́ ná? Kí ló máa ń ṣe ẹ́? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Late. Very lousy and irritating guy. Idiot. Rò pé just you want to be vengeance. You cannot be vengeance. Vengeance. O mọ̀ túmọ̀ vengeance. Ẹ̀san. Ọlọ́run ẹ̀san. O mọ̀ túmọ̀ vengeance. You want to turn yourself to vengeance. Níbo? Who told you? Ó ti ṣí. Ó ti ṣe kí ni o? Ó ti ṣí dànù. Wo ló ṣì jàtijàti.
No volume.
Náà wá jáde wá fẹ́ máa ṣe bíi pé bóyá o.
Okay, it's okay now.
I don't understand. Mo tẹ́ pé box game, box game ló ń play.
Fàwọ̀rajà bí fàwọ̀rajà. Box game òun ló lóun ṣe box game. A máa sọ pé, "Ah, you, ah, lion máa ń sùn lọ." Go to where there's lion. Ah, go to where there's lion. There's no more lion in justice for Mohbad. Tó bá rẹ̀ tó ń gba lion, òun fúnra rẹ̀ ló ń fúnra ẹ̀ ní lion. Òun fúnra rẹ̀ ló ń fi fake account ń fúnra ẹ̀ ní lion. No lion anywhere here again. Kò sí lion. Kó go and sit down. Kó wá bí páàkì rẹ̀ dànù sí. Wọ́n mo òṣì játijáti aláìlẹ́kọ̀ọ́. Ó dàbí nǹkan tó ó dàbí pad tó máa ń fi sí pant lásán. Olóṣì. Ó dàbí ordinary. Ẹ mọ bórí ẹ̀ ṣe rí ni. Ah, ṣé mo ṣì ní kinní sí mi lóru? Ẹ mọ pad tó máa ń lókùn lórí yẹn, bó ṣe rí nìyí. Ó yẹ kí ká ní mo, ah, kò sí. Ẹ mọ disposable kinní, disposable pad kékeré yẹn, bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Tampon, ẹ ṣe tampon, bí tampon bí ó ṣe rí nìyí. Olóṣì, bó ṣe rí rèé, bí tampon ló ká ní mo ní ìbámu ẹyọ kan jáde, bó ṣe rí nìyí. Bó orí ẹ̀ ṣe bó ṣe rí gangan nìyẹn. Orí ẹ̀rí cap, ẹ̀rí cap bí orí okó yẹn lélẹ̀, cap bí orí okó yẹn, cap yẹn nìyí. Ká ló di ojú yẹn tó wá pa ẹnu dé ni, ó ti tán. Orí okó yẹn, orí okó yẹn. Olóṣì, ó dàbí tampon, ó dàbí tampon lórí burúkú. Ó dàbí tampon, tampon, ó dàbí tampon. Olóṣì, àfi bíi pad mi tẹ̀ mọ́ reason. Ó ṣáà ń jọ nǹkan bí obìnrin bí obìnrin ṣá. Bóyá torí kò dẹ̀ máa ń rojọ́ yẹn, owó á máa pariwo. Ṣé o rò pé bí Vengeance ṣe ń pariwo nìyẹn? No, bẹ́ẹ̀ kọ́. O ò mọ̀ ṣe ni o. Ìwọ fẹ́ jọ Vengeance, ìwọ náà fẹ́ máa pariwo kán lè sọ pé, "Ah, ó ní action, ah, ó ní kinní kan, ah, ah, ah." Níbo? You don't get anything. O ò ní nothing. O ò ní action gbà, o ò ní action kankan. Orí burúkú ló ń ṣe lórí cyberspace. Orí burúkú ló ń ṣe. Rò pé gbogbo òṣì tó ń ṣe yẹn, rò pé ó débí báyìí, kò débí o. Then ẹ̀jẹ̀ ọ̀bẹ àmàtẹ̀. Níbi tí Wùmí ti ń sọ, níbi tí Yomi ti ń sọ wípé, tó ti ń sọ wípé òun rí Aries àti kí lorúkọ ẹ̀ níbi tán ti ń dóra wọn lórí bed. Ah ah. Báwo ló ṣe wá rí? Ṣó wà ṣé Caro White yẹn, Caro White táwọn Wùmí yẹn, ṣó lọ sí Amẹ́ríkà lọ dó Aries? Ṣó lọ dó Aries l'Amẹ́ríkà? Ṣé King White ṣó lọ dó Aries l'Amẹ́ríkà? Ẹ́ ṣáà bẹ̀rẹ̀ oríṣi, ṣáà bẹ̀rẹ̀ rádaràda. Ẹ́ oríṣiríṣi. Wọ́n á sọ pé ìwọ ní fídíò ibi tí Aries àti King White níbi tán ti ń dóra wọn lórí bẹ́ẹ̀dì. Yomi, ṣé King White lọ sí, ṣó lọ sí Amẹ́ríkà ni? Because the last time I checked, Amẹ́ríkà mà ní Aries ń gbé. Ẹ́ àdẹ̀tí rí nínú ìtàn pé Aries ó ti lọ sí Nàìjíríà nínú justice yìí, àti ìgbọ́ ẹ́ àti gbọ́ pé Aries lọ sí Amẹ́ríkà. Ọ̀gá o, Oríṣiríṣi. Mo rò pé wọ́n ya wèrè tí ẹ̀ láti olórí burúkú. Bọ́ná ti kọ́, bọ́ná tẹ̀ ti sọ something like that kọ́ sí wa. Àti ẹ̀rí. Kí ló tó máa fi ń fẹ́ wá sókè náà? Kí ló ṣẹlẹ̀? Stay wicked, kí ló dé tó máa fẹ́ fi wá sókè? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó fẹ́ fi wá sókè? Èmi ò ṣe Wùmí team náà. Àbí Wùmí team ní mí ni? Èmi ò ṣe Wùmí team o. Mi ò ṣe Wùmí team rárá. Ṣé o ṣe máa wá síbí báyìí? Mi ò ṣe Wùmí team at all. Àjẹfẹ́ máa wá síbí báyìí. Ọ̀dẹ̀ lọ síbi tán tí ń bú mi lọ sọ́dọ̀ Super Vibes. Lọ máa vibe lọ́dọ̀ Super Vibes. Àbí ọ̀dọ̀ kìíní. I no get time. I don't have time for that. Ní tí mo tẹ̀ tó fẹ́ play mi rí báyìí.
Power on. Bluetooth mode. Connected. Disconnected. Connected.
Ẹ jẹ́ n play ẹ̀.
Wọ́n ti notify mi pé.
The forensic on the phone of King White, they come to realize that King White was dating Supreme Young Lady and that he has the video of their sexual activity on his phone and he wants to release it. Let me play it. Listen.
Ah, you should not do that now. Why?
White bóyá ẹyẹ àdàbà ni. So because I have noticed movement, ọlọ́pàá tó tún wájú ọlọ́pàá wọ́n ti notify mi pé èèyàn kọ́kọ́ wà tó ń baṣẹ́ yín jẹ́ Mr. Yomi, àwọn ọmọ ẹni tẹ́jọ́ ṣe kiri yìí o, but bàbá yìí wọ́n ti fi kọ́ra sọ̀rọ̀ torí pressure náà fún pé you must turn up, àwọn ó ní wọn ò lè wá sẹ́ẹ̀.
Sister, good evening.
Ẹ wá wò àti kí White yẹn náà wá ṣe fídíò kan, ó ní lára wọn tó jọ ṣe yẹn ló sọ fún òun. Àbẹ́ ẹ̀wò fídíò yẹn báyẹn.
Bẹ́ẹ̀ sà, mo rántí.
And this person will tell you she's not a mole, she's not a double agent. But ní kọ̀rọ̀, ibi tó lè dé lórí bẹ́ẹ̀dì báyìí, ó ń ṣe pọ̀.
Can you hear me?
Hey, we can hear you.
Okay, let me take it back.
Yeah.
My network. Wait, wait. Okay.
No, we can hear you.
Ó ń ṣe pọ̀ kí wọ́n pẹ̀lú King White, gbogbo ẹ̀ bàbá yín gbé jáde.
Sexual activity between Supreme and King White. Okay? I understand he knows the implication of all of these things. What do you say?
Well, thank you, Papayano. As for me, with my experience in Justice for Mohbad, I will not believe such for now, because in 2026, we listen, we don't judge, and you come with evidence. So I personally, I'm not going to be part of that conversation, number one. And if there is even anything of such, I don't believe that it should be released to the public, as it is. But as it were, I can only speak for myself until there's an evidence for that. And I'm sure that he who alleges must prove, right?
Làgàtà ìwọ ló tún jẹ́ àsìtú ẹ̀.
So for me, well, I don't have much to say about it until there's evidence, because there's a lot of there, hold on, sorry, Papayano, because there's a lot of Arabu and a lot of lies on this app.
So, from what
When people just want to seek attention and people just want to say things that they think in their head. And a lot of people are on medication. No disrespect to those who are managing themselves quite very good. But for those who can manage themselves, they come up with so many lies. And because it's coming out from somebody, does not mean that it's a statement of fact. So I will reserve my comment until proven otherwise.
When you say proven otherwise, you mean you need to see an evidence should be published? Is that what you're saying?
Well, I don't want it to be published, to be honest, because I don't think it's
Then how would you see it? Then how would you see it?
Well, only if the both parties accept that there's something happened between them, and it's not even our business, to be honest, that such is happening between both of them. It's their choice at the end of the day. But yeah, it's just going to be a disappointment if it were to be real, that obviously we know from now on that there's a lot of moles, a lot of people, and those are the ones that are quick to call you moles. So this justice for Mohbad, nothing fit shock me again. Allah, Allah, Ajay.
So you cannot believe. But you've been believing such now. Ṣèbí wọn náà máa ń gbé story tí ò ní tó jẹ́ fake story. Wọn náà máa ń gbé síta náà. Àbọ̀ kì í gbé síta. Wọn náà máa ń gbé fake story síta náà. Wá ní wọ́n gbé fake story tiẹ̀ síta. Àbí wọ́n gbé fake story ẹ̀ síta. Ga o. Wá for you ṣá. Wàhálà tí yín nìyẹn, ẹ̀yin lẹ mọ gbogbo òṣì tẹ́ ń sọ yẹn. Ẹ̀yin lẹ mọ gbogbo ọ̀rọ̀ yẹn. King White tó Aries lórí bẹ́ẹ̀dì. Ṣé King White lọ sí, ṣó lọ sí Amẹ́ríkà ni? Ṣó lọ bẹ́rìsì ni? Ẹ ṣáà jókòó sínú ilé, ẹ máa sọ oríṣiríṣi torí pé ẹ fẹ́ bàyàn jẹ́. Torí pé ẹ fẹ́ bàyàn jẹ́. Aries kò rí okó dó ní Amẹ́ríkà. Ó wá di oko King White. Ó máa ga o. Kí ló máa ń ṣe ọ̀bọ Yomi iná? Kí ló máa ń ṣe Yomi iná? Ṣé Aries wá sí Nàìjíríà ni? Ṣé Aries wá sí Nàìjíríà ni? Aries wá fi tó kí lorúkọ ẹ̀? Àbí King White ló lọ sí Amẹ́ríkà tó lọ dó Aries mọ́ Amẹ́ríkà? Ayé gbogbo yín ti bàjẹ́ ṣá. Tọ́ba fi kan ní yín ṣe scapegoat, ẹ kì í gbọ́ràn. Ẹ kì í gbọ́ràn. Ṣé wọ́n máa ń fi mo dákú ṣeré ni? Ṣé wọ́n fi mo dákú ṣeré ni? Ẹ wá ń sọ àdúrú nǹkan bẹ́yìn. Anyway, you can say that and say that again, because Aries gan gbà míì náà, òun náà máa ń sọ nǹkan míì tẹ́ pé kò kì í rí. Òun náà máa ń sọ nǹkan míì tẹ́ pé it is hard to believe.
Honestly, ẹ ti mọ̀ bẹ́ ṣe ń ṣe fúnra yín. Eh? This is absurd. Yomi yẹn ti tiẹ̀. Ṣé kò tí tó kí Yomi wálé? Ṣé kò tó kí Yomi wálé? Kí ni Yomi ń ṣe ní Amẹ́ríkà tó wà? Ṣé kò tó kó wálé? Ẹ́ wá jókòó sí Amẹ́ríkà, wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ó ga ọ́. Ká ní Mohbad kú nísìn, gbogbo eléyìí ò ní sí. Kò ní sí gbogbo eléyìí. Honestly, kò ní sí gbogbo eléyìí. Ó ga. Ilẹ̀ ti ṣú, ànílé ẹ̀mí ilé ìgbéyàn sókè. Yomi wants to help America to fight Iran. Ah, ṣé ó tún sọ bẹ́ẹ̀ ni? Àbó tún ti gbé petition lọ sí Iran. Ó yẹ kí Yomi gbé petition lọ sí Iran. Ó yẹ kó gbé petition, ó yẹ kó gbé ọ̀rọ̀ Mohbad lọ sí Iran. Kó tẹ̀ lọ bá wa jẹ́ káwọn Iran wá bọ̀nù, kó wá bọ́ǹbù kìíní. Nonsense. Ó má dá òṣì tí yẹn sọ lóhùn. Sórí ṣọ́rọ̀ nìyẹn sọ ni. Ẹnu ẹ̀ kàn máa jó. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ó ṣàfẹ́rí gbá lọ́dọ̀ ọ̀dọ̀ Mọ́jọ́lá. Wọ́n kọ́jọ, wọ́n kú jọ ń pè ní, wọ́n jọ ń pè náà ni. Wọn àti Mọ́jọ́lá jọ ń pè ní. Àpapín náà jọ máa ń ṣe. Oríṣiríṣi. Ikú ló bọlá jẹ tí ò bá kí n ṣe Mohbad tó kú ni. Olúkálùkù máa wà nílé.
Said,
Kóra yín dà sọ̀n jàre. Ó ga ọ́. Ẹ jẹ́ wá máa lọ jàre. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ wá máa lọ. Àwọn ìpínlẹ̀ host pẹ́, ìpínlẹ̀ host pẹ́, mi mọ reason. Àti ṣiṣẹ́ sẹ́yìn Ọlọ́run. Àti host sẹ́yìn, àti host sẹ́yìn, sẹ́yìn, sẹ́yìn. Àti ṣiṣẹ́ sẹ́yìn Ọlọ́run. Ó yẹ kí Mohbad ti get justice. Ó yẹ kó ti get justice. Ó yẹ kó ti get justice. Abetílápá wọn làwọn Nigerian government. Federal government to the federal. Ẹ mọ bí tára ti fún mi sí federal government. Ibi tára ti fún mi, ibi tára ti fún mi, òun ni ìgbà tí Mohbad kú. Ṣó ti ìgbà tí Mohbad kú yẹn, tí federal government ò lè fi sọ wípé rest in peace to Mohbad. Ibẹ̀ ni mo ti rí pé, ah, no, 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 kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí Mohbad tó kú, tí federal government ò fi lè sọ wípé rest in peace sí Mohbad, ibẹ̀ ńlá ti fún mi pé kí ló ń ṣẹlẹ̀, pé àbí àwọn federal government ló ní powder tí wọ́n ní Mohbad tó gbé tí ó tó kówó ẹ̀ lẹ̀ ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Because according to wọ́n ní ó gbé powder pé owó kan wà ńlẹ̀, tówó yẹn wà ńlẹ̀ tí Wùmí sọ pé káwọn keep. Wọ́n á pé ṣé federal government ló ní powder ni tí Mohbad kówó ẹ̀ sílẹ̀? Ẹ ti get. So honestly, ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Ohun tó pamọ́ ojú Ọlọ́run òun ló tó. Ọlọ́run ṣáà fún Mohbad justice.
May his soul rest in peace. Ó ga ọ́. Ẹ wo, ẹ jẹ́ á máa lọ jàre. Bá tó bá dọ̀la lágbára Ọlọ́run, a lè máa join live ṣẹ́gbọ́n. Bá tó bá dọ̀la. Thank you everybody. Ẹ ṣé gan. Thanks. You're welcome. Ẹ ṣé tó bá dọ̀la ṣẹ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ṣe rí ọ̀rọ̀ owó àrífà yẹn, ẹjọ́ àṣìǹda ṣe ti ẹjọ́ àṣìǹda owó yìí. Ọ̀rọ̀ àrífà yẹn ṣe má mi tí ì fẹ́ sọ kankan lórí ẹ̀ ṣẹ gbọ́, mi ì fẹ́ sọ kankan lórí ẹ̀, mi ì fẹ́ sọ anything lórí ẹ̀. Ẹ ṣé gan, ó dàárọ̀.
You get me? See you, you're welcome. Anything for you, Mama. Thank you, Jerry. As I dey fly in, eh?
No, yeah,
No, no fly. Don't ever fly for my life.
Don't come now. You have left three times now on my live stream.
So I am not flying anytime for my life.
Why you not just fly and stay? Fly and stay. I know you have somebody you want to go and gift. Fly and stay.
I don buy another pikin. E sharp me. I don upgrade. Comot for there.
Finally, I got my my wife. Cause when he left for my side, she dey my side.
I don turn G wey. Good night, my love. All right, good night. If I drop baby Leona and I fly in, you go verse come up for here. You will not see future. Oh yeah, good night.
Every day by day, I just dey celebrate.
Put your head on my shoulder. Put your
For me, bro, like, only he get go like this, only he get like this, eh? I'm gonna buy it. What I'm about to say now, I don't give if it costs well, I'm gonna call it.
I get glove. Ah, you got glove. When will it expire? Check. No waste time. Oh.
You see, in this entire Nigeria, nobody,
This one now will very stupid boy. I love TikTok shop.
I don't give a fuck about when one David W.
Are you serious? How many one?
Chidinma, why are you so calm?
They did not marry the fail.
5 days. That is what I'm saying. So should we try maybe when when
So bad for real. Men are to the man.
Where did you ever know?
Anime. So after all the styles, you nice intro though. Back to business. You may hurry.
Mmiri Marugo.
I look like I'm crazy. I didn't crazy.
Oh my God, I'm freaking out. I left the door open. Just got there. Come here, kitty. Come on. Oh my God, where the hell is it? Come here. Oh my God, that cat is so big. Oh my God.
That is not a cat though. Omo, I dey no be for my live stream you go dey crave that this thing comot for here.
Come on. Come on. Come on. Come on. I don't know who you belong to. Let's go. Oh my God. Oh my God.
No be for here you go joke go do.
Oh my God. What are you
Favor, you fit up. Eh?
Bye, Nessa.
I'm doing good. Oh, okay. That's good to hear.
Thanks for the
Hope your day went well.
Kodu, is everything okay upstairs? Kodu. The
Left.
Let's come with a new topic. Let's come back. Thank you. Oh, somebody gave me star. Oh, somebody gave me star. Thank you very much for that star. Thank you, thank you.